Ní nǹkan tó di pé àwọn àlìsùnà ló bẹ̀rẹ̀, ọba Olúwo tẹ̀lé, torí olóhùn náà àlìsùnà lòun náà. So ó wá di horo sí horo, kálukú ń gbórí wọlé, ó ń kọrùn wọlé. Kùránì lóhùn ọkọ obìnrin dá sọ̀rọ̀, mo rò pé ya wèrè. Ṣé Kùránì dárúkọ Fákànyìnsọ́lá, àbó dárúkọ Àṣàbí, àbó dárúkọ ọmọ erin arókèkórè orí èjìkórè ní Ọ̀yọ́, ọmọ ọmọ òdáná fojúrà, ọmọ etí lápò ìyàndó ògo, ọmọ òmà bọ́ lọjà fetí kọ́lá wálé, òmù kèrègbè lodò ìmúlá fi pọ́n. Ọlọ́run paná Adébọ́lá gbé súnà ànábì ga, gbogbo súnà tẹ́ gbé ga, ẹ padà já súnà wálẹ̀, ẹ padà bá yé súnà jẹ́ last last. Ẹ ti ní mi ò ń ṣe Islam, èmi ò bá yín jiyàn, kì í ṣogún ìdílé bàbá ti tèmi, ẹlẹ́bọ ni mí, ẹ ṣé mo dúpẹ́. Kí ló dé tẹ́ ẹ lọ wá mọ̀ tẹ́ ẹ jẹ́ kọ́mọ aládé sí mi mọ́? Kí ló dé tẹ́ ẹ lọ wá mọ̀ tẹ́ ẹ wá ń terrorize wa lórí religion? Kí ló dé tẹ́ ẹ lọ wá ìmọ̀ tẹ́ ẹ wá ń balẹ̀ jẹ́, tẹ́ ẹ ń bọ̀nà jẹ́, tẹ́ ẹ di dààmú àdúgbò, tẹ́ ẹ di dájú kálá márẹ̀ẹ́rìn hùwà? Ní àná wọn bí yín dákẹ́ ẹ gbé Kùránì kalẹ̀, kẹ́ ẹ wá gbé nǹkan lé ní ibi tá a tiẹ̀ máa gbé Kùránì sí àyè ọ̀tọ̀ ni. Ṣe bíbẹ̀rù tán fi sí wa lọ́kàn ni.
Hello, ìyá. Ìyá wa oníṣẹ̀ṣe.
Orí yín ti burú, ẹ ti ya wèrè. Àwọn olórí burúkú ọmọ ẹrú. Ẹ wá ṣe tán, ẹ ní pé wọ́n ń bú yín, wọ́n máa fi ẹpọn yín, wọ́n á fi ta káìtì, wọ́n á fọ ọmọ yín nídìí báyìí.
Pẹ̀lú olólùfẹ́ àpàrà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ifá ó ṣe o, Ọ̀rúnmìlà mo dúpẹ́. Ifá orí mi rè o, Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi rè gún o, àtórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ifá ó ṣe o, Ọ̀rúnmìlà ó ṣe, bàbá Fákànyìnsọ́lá, Ọ̀rúnmìlà ni bàbá tèmi, òjíṣẹ́ tiwa ni. Èmi gbà fọ́rúnmìlà o, mo gbà fún Fá pátápátá. Inú mi àti ẹ̀ máa dùn tí bá ti ń dárúkọ Ọ̀rúnmìlà àti Ifá, nítorí orúkọ yẹn máa ń sound well létí. Ẹni bá jọmọ ọkọ Yorùbá tó ń bá ń dárúkọ Ọ̀rúnmìlà, tó ń dárúkọ Ifá, tó ń dárúkọ Ṣàngó, tó ń dárúkọ Èṣù Ọláàlú, tó ń dárúkọ Ọya, tó ń dárúkọ Ṣàngó, tó ń dárúkọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayùn agbẹdẹ kó tó wẹ mọ́, tó bá ń ṣàwùsù bí láì, orí ẹ ti dàrú. O mọ nǹkan tó ń ṣe, nítorí tó o bá mọ nǹkan tó ń ṣe, torí ẹ bá pé tọpọlọ ẹ bá ṣiṣẹ́, ó yá lọ sí gbogbo àwọn kìíní yẹn. Òjò yẹn ti dá, ẹ ṣí gbogbo gíláàsì yẹn fún mi ẹ jọ̀ọ́ pápápá. Torí ẹ bá pé kò dẹ̀ bá ń ṣílẹ̀kùn, torí ẹ bá pé tọpọlọ ẹ ṣiṣẹ́, tọpọlọ ẹ ṣì ń function tí ò tí ì dàrú, kò yẹ kó o máa sọ àwùsùbìláì. Tó o bá tún wá ṣàwùsùbìláì, kò yẹ kó o tún máa gbógun tàwọn kan. Ṣèbí wọ́n ló mọ àwọn ọ̀ràn tó bí wọ, o ò mọ ibi tó o ti wá. Nítorí tó o bá mọ ibi tó o ti wá, tó o bá mọ̀ pìlẹ̀ tí wọn ò bá ì tí ì dá history mọ́rú ẹ lójú, tí wọn ò dá history rú, tí wọ́n gan bá ń rí rẹ tó rí pé Yorùbá ní ẹ, Yorùbá nìran ẹ, ó yẹ kọ́pọlọ ẹ máa ṣiṣẹ́ ni. Àmọ́ ṣá kò lè dùn mí, wọ́n ti dá history mọ́rú yín lójú. Ọ̀pọ̀lọpọ̀ mọ history ràn ẹ̀, bò ń mọ history ànábì mọ́mọ́ sàṣàlá, ìjọ tó ti lóyún ànábì ó mọ̀, ìjọ tí wọ́n bí ànábì ó mọ̀, ó mọ history ìyá ànábì, ó mọ history bàbá ànábì. Ká tiẹ̀ sọ pé ẹ lọ kọ́ ni, ìmọ̀ òpin síbì kan, èèyàn gbọ́dọ̀ máa wá mọ̀. Àmọ́ ṣá kí ló dé tẹ́ ẹ lọ wá mọ̀ tẹ́ wá di wàhálà ìdààmú àdúgbò sílẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ ẹ lọ wá mọ̀ tẹ́ ẹ jẹ́ kọ́mọ aládé sí mi mọ́? Kí ló dé tẹ́ ẹ lọ wá mọ̀ tẹ́ wá ń terrorize wa lórí religion? Kí ló dé tẹ́ ẹ lọ wá ìmọ̀ tẹ́ ẹ wá ń balẹ̀ jẹ́, tẹ́ ẹ ń bọ̀nà jẹ́, tẹ́ ẹ di dààmú àdúgbò, tẹ́ ẹ di dájú kálá márẹ̀ẹ́rìn hùwà àkà? Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti tèmi, gbogbo èbúté ẹbú mi ò dùn èmi rárá. Mo fijọ́ ti máa pàdé Olódùmarè, mo fi búra. Kò sí ohun tẹ́ ẹ̀ fi tá méjì mi. Àmọ́ ṣé èmi nígbà wọn máa ń sọ fún ọba dániwáyé pé tó bá ṣe pé ní orí òtítọ́ ni Fákànyìnsọ́lá dúró lé, tí ò dẹ̀ mú kan mọ́kan, tí ò sọ pé òun fẹ́ bring ẹ̀sìn kan down, tó dúró lórí àníyàn dáadáa ẹ̀, Tó dúró lórí humanity, tó fi ìfẹ́ jíṣẹ́ tó lódùmarè gbé fún ẹ, máa padà ṣẹ̀sín ni. Àná tí mo bẹ̀rẹ̀, kò sí ohun tẹ́ ẹ pè mí. Ìjẹ́ tó bá jẹ́ ẹ ti fi mí sílẹ̀ lánàá ń gbà mo bẹ̀rẹ̀ àwùsù bíláì, ó possible kí ohun tó ń ṣe yìí kó tún má ṣe yín, torí àwa máa gba wájú, àmà gbẹ̀yìn. Àwa náà lè máa sọ fún wa pé we are Muslim, Muslim làwa náà. Àmọ́ ṣá, kí ló wá kan rú àwa yìí? Fúnra yín lẹ ti yọ orúkọ tí kẹ́ẹ̀tì ẹ̀ tó yọ orúkọ mi kò mo ti jẹ́ ìjọ orúkọ Ìfọkànyìnsọ́lọ́ Ṣúnìkẹ́ Àṣàbí Àdé ọmọ Yewa tọrọ yé tọrọ yé. Kò sí ohun tẹ́ ẹ̀ fi mí wé, kò sí ohun tẹ́ ẹ̀ fi mí rọ, kò sí orúkọ tẹ́ ẹ̀ pè mí, kò sóríkì tẹ́ ẹ̀ pè mí. Èmi ti sọ pé jẹdẹjẹdẹ ni yín, ẹ̀ lè jẹ kankan ẹ yó nílẹ̀ Yorùbá. Késekése lẹ wá rí o, kàsàkàsà ń bọ̀ bàbá késekése. Ẹ mọ̀ pé ẹ ti jálé, ẹ ti jálé onílù, ẹ fi ń bo tiyín mọ́lẹ̀ ni. Àbí wọ́n ní ẹ̀sìn àlàáfíà, religion of peace. Ànágbà mo máa sọrúkọ ọmọ mi kan, mo sọ ní Islamiyà, ẹ̀sìn àlàáfíà. Ìgbà tí mo rí pé ẹ̀sìn yẹn di horo sí horo, ọmọ yìí wá le, ó le gan, ó le jù, tó yẹ pé mo tún wò pé tó bá jẹ́ mo bímọ, mo bá bí sí hospital ni, ìṣe ni ìbáwò pé àbọ̀ ń ṣọmọ gbé fún mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ àáfàá tó sọ pé orúkọ tẹ́ ẹ fún yẹn kò bá ìpín yẹn mu. Bóyá wọn náà orúkọ tí wọ́n sọ ẹ́, bóyá òkúta ni àbí ládà àbápòtí. Nítorí pé religion of peace yẹn kì í ṣe, kò sí peace mọ́ nínú Islam, kò sí peace mọ́. Káwa báyìí sọ reality. There is no peace in Islam. Kò sí peace kankan nú ẹ̀ mọ́. Àwọn ọmọ aládé wá dìde, àwọn náà wá ń gbá research gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń tọpinpin, bẹ́ẹ̀ ṣe sọ pé Ògún olè ní, ó lọ jẹ́ mumu, ó jalè, ó ṣe gbá. Àwọn náà wá ń sọ wípé ànábì tẹ́yìn náà gbà fún o, ó jí pátá pupa. Ṣé ẹ mọ̀ pé igbá tá a bá fi wíkà òun la máa fi sán? Ẹ̀ ń bọ́ ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀ ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀. Ẹ mọ̀ pé generation àwọn bàbá tiwa tó ti lọ lánàá, generation ayé dúdú ni, generation tí ò sí internet. Àmọ́ ṣá, generation tiwa tá a wà yìí, generation torí ẹ̀ pé tí internet wa tún wá ń bù sí, ó wá ń bù sí wa, ó ń bù sí ọpọlọ. Tó yẹ pé tí wọ́n bá tẹ Google báyìí, tí wọ́n bá gbé sí báyìí, ó máa gbé gbogbo history. Tẹ̀sán pé ẹ parẹ́, orí Google ló wà, ó wà lórí Ifá. Ifá ò ṣe o, èmi yìí babaláwo, babaláwo àyìnfá, Ifá yẹn lẹ́dùnmarè. Ẹ̀yin ẹ̀ẹ́fẹ́ ńlá. Mo fẹ́ lọ sọ́dún Ifá kan, bàbá mi kan fẹ́ ṣe ọdún Ifá, mo fẹ́ lọ síbẹ̀. Ṣẹ́yìn ẹ̀ẹ́fẹ́ kú? Tí bá kúrò lọ́dún Ifá, mo tún máa lọ sí ọdún ẹlẹ́gbẹ́ àwọn olóòṣà yẹn, mo tún máa lọ bẹ̀. Ìran ti tèmi ní mò ń proud pé ẹlẹ́bọ ni mí. Orí yìí ti burú, ẹ ti ń ṣi èrè, ẹ ti ya wèrè. Kí n tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀, oríṣiríṣi comment lẹ máa comment. Orúkọ tí mi ń jẹ́ pè mí, ihun tí mi ń ṣe ẹrọ mọ́ mi lẹ́sẹ̀, ẹ̀rọ òpù mi. Ẹ wá rò pé ọba tó ní wá, ọba tí ò ní rá ẹ̀san olùṣerere ládàánù ní bó ti wù kó mọ. Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, ẹ̀san ẹ̀ ló délẹ̀ yìí o. Àwọlẹ̀ ni Ọlọ́run wọ́n tó bá ti ṣe Islam, ó máa rí ibi dé sí. Dey play, my fans, e dey play, dey play yẹyẹyẹyẹ. Níbo ló fẹ́ dé sí? Pẹ̀lú tánàdí tó wà lọ́wọ́, níbo ló fẹ́ dé sí? Ìpamọ́ ọmọ ọlọ́mọ lẹ́kúnjayé, níbo ló fẹ́ dé sí? Ìbọn tẹni jẹ́ lẹ́yìn, níbo ló fẹ́ dé sí? Ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn, níbo ló fẹ́ dé sí? Ẹ wá brainwash àwọn èèyàn tẹ́ ẹ bá ti ṣe Islam. Àná àwọn míì sọ pé tó o bá pààyàn, tó o bá ti túnbá, Ọlọ́run ti foríjì. Orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. You are crazy, you are mad, you are bastard. Ifá pín sọlá sòyìnbó, ó ṣèdí ẹlẹ́dẹ̀. Ẹ wá bayé jẹ́, ẹ pa kálukú lókù. Bèbí wá ṣẹ́jú orí kálukú pé ọ̀pọ̀lọpọ̀ kálukú. Èmi ń sọ fún yín pásìkò ọ̀rọ̀ ètí ìtò kò tí ìtì ìtò náà, ó dìgbà tó tí gbangba bá dẹkùn tí kedere bẹ́ẹ̀ wò. Ẹ ti fa wèrè lọ́yàn, ẹ ti fa wèrè lọ́yàn. Àná kan tó yẹ kí gbogbo yín ti pera yín jọ pé ohun tẹ́ ń ṣe yìí, wọ́n láwọn kan náà bẹ̀rẹ̀. Ọba Olúwo ló kọ́kọ́ start kìíní nǹkan tó di pé àwọn àlìsùnà ló bẹ̀rẹ̀, ọba Olúwo tẹ̀lé, torí olóhùn náà àlìsùnà lòun náà. So ó wá di horo sí horo, kálukú ń gbórí wọlé, ó ń kọrùn wọlé. Kùránì lóhùn ọkọ obìnrin dá sọ̀rọ̀, mo rò pé ya wèrè.
Ṣé Kùránì dárúkọ Fákànyìnsọ́lá, àbó dárúkọ Àṣàbí, àbó dárúkọ ọmọ erin arókèkórè orí èjìkórè ní Ọ̀yọ́, ọmọ ọmọ òdáná fojúrà, ọmọ etí lápò ìyàndó ògo, ọmọ òmà bọ́ lọjà fetí kọ́lá wálé, òmù kèrègbè lodò imú la fi pọnmi wálé. Ṣé Kùránì dárúkọ Fákànyìnsọ́lá, àbó dárúkọ bàbá ti tèmi bẹ̀? Ṣó dárúkọ Adélani, àbó dárúkọ Àkànkẹ́ nínú ẹ̀? Ṣó dárúkọ agboolé Àjàyí, àbó dárúkọ agboolé Akéwé, àbó dárúkọ Ọ̀yọ́? Ọ̀yọ́ làwọn bàbá wa ti ṣàn wá. Kí ló dé tẹfẹ́ fẹ́ ẹ wá kí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bẹ́ẹ̀ everybody lọ́wọ́? Kálukú wá ń jà, àwa lè jàbọ̀. Ẹ wá o, ṣe rí tábà máa fi rọ́dún 5 nílẹ̀ Yorùbá, ẹ máa sóbà, nítorí pé kí ni gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá lọ gbá research. Ṣé mo sọ fún yín? Mo ti sọ ní live program kan bóyá bíi last month, ẹ tí ì rí nǹkan kan. Bàbá kan ti ẹ̀ bọ́ ọ̀ta, bàbá yẹn ní mò ń bọ̀, mò ń bọ̀ o, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣí ẹ̀ kíní ìtọ́nà kí n má lọ sọ́ọ̀nù. Ká tó sọ̀rọ̀ kan báyìí, kẹ́lẹ́ tó sọ ẹlẹ́bọ ni, kẹ́lẹ́ tó ṣẹlẹ̀ yẹlẹ́bọ ni, kò mọ nǹkan kan, kò mọ Kùránì, kò ké Kùránì. Àwọn ò sọ fún yín pa ké Kùránì. Ó yá, ẹ̀yìn ṣé mi tí download wọn tí bá mi tí ok mi download ẹ̀ṣà bàbá tó mọ̀ pàdánù tó ń ṣépè yẹn, mò ń bọ̀. Àwọn bàbá gidi sọ̀rọ̀.
Bá ọba Olúwo sọ̀rọ̀ dáadáa.
Ṣé ẹ ti gbọ́?
Ọba Olúwo ló kọ́ sí gbogbo ẹ̀ olókọ mi. Torí pé àwọn ará bí yìí ní tí wọ́n ń sìn yẹn, ó ká wọn lára gan.
Gẹ́gẹ́ bí tiyín náà ṣe ká yín lára.
Èèyàn làwọn náà.
Bẹ́ẹ̀ni, they are woman being, woman being ni wọ́n, woman being, èèyàn ní gbogbo wa. Ṣe ti gbọ́? Ó tún kù. Ẹ̀yin bàbá mi, ẹ ti ẹ̀jẹ̀ ń kọ́kọ́ jóná.
Ẹyẹ máa pèsè lórúkọ kórúkọ, ẹyẹ fún lè pè é fún lókun kọ́. Ǹjẹ́ kò sẹ́ni tó tún jọ òrìṣà tí ń gbilẹ̀ ní torú. Ajayi Crowther, it's time we speak louder. Mr.
Bàbá mi, ẹ ṣé.
You are a big writer, but you make some mistake in your translation. To fix this mistake is a bit harder. Èṣù no be Satan, ìṣẹ̀ṣẹ̀ no be pagan, ẹ̀sìn no be demon, òrìṣà no be demon. Ajayi put a stain on our great religion, and they see African as a crazy religion. Dúdú lẹ̀ṣù ní tòótọ́, ṣùgbọ́n dúdú kọ́ ni Lucifer.
Dúdú kọ́ ni Lucifer.
Fádà mi, ṣùgbọ́n
Dúdú kọ́ ni Ṣètán.
Ṣóńṣó abẹ́ àfi ṣóńṣó abẹ́. Ṣóńṣó abẹ́ àfi ṣóńṣó abẹ́.
Ṣóńṣó abẹ́.
Ṣóńṣó abẹ́. Ọ̀dàrà lórí agbẹ́rù àfi ṣóńṣó abẹ́. Ṣóńṣó abẹ́. Ṣóńṣó abẹ́ àfi ṣóńṣó abẹ́.
Tẹ bá fúláàgì orí yìí máa padà dàrú ni. Mo kí àlá ẹ̀yìn bàbá yìí, bàbá tí mo fẹ́ play wọn yìí.
Sẹ́sìn àwọn ìṣẹ́bọ ẹ wá ní wọ́n ṣe dákòjọ lórí Islam, ẹ wá ń pariwo wọ́n sí péèjì oríṣiríṣi, ẹ wò bí ẹ ṣe ń yẹ̀yẹ́ ànábì.
Bàbá Akéwùgbà Gold, mo kí yín. Bàbá yìí try láti ilẹ̀.
Tómi jí ò ní bọ́ lójú.
Bàbá yìí dààmú láti ilẹ̀.
Àwọn tí wọ́n sì dá wàhálà yìí sílẹ̀, wọn sinmi, wọ́n tún dá mi ilẹ̀ lọ́wọ́.
Wọ́n tún dálẹ̀ o.
Ẹ wò bí ẹ ṣe ń yẹ̀yẹ́ Allah, ọba tó dá yé àtọ̀run. Alọ́lọ́run ti sọ pé kálukú lẹ̀sìn rẹ̀ ọmọ ìjọ lójú.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ̀ fi wọ́n lẹ̀ lórí ẹ̀sìn wọn? Ṣé dandan ni kẹ́ ẹ tọwọ́ bẹ̀sìn wọn ni?
Bàbá Akéwùgbà Gold, ẹ ní kú títí láíláí, àrọ ọmọdọ́mọ yín á ṣe rere láyé. Bàbá yìí try, wọ́n nẹ́lẹ́bọ ni bàbá yìí náà, wọ́n fẹ́ẹ́ bu pa, wọ́n nẹ́lẹ́bọ ni bàbá yìí máa ń bàbá yìí tètè máa ń gba wájú, wọ́n máa ń gbẹ̀yìn, torí mo wà nù fọ́lọ́wà wọn. Bàbá yìí máa ń gba wájú, wọ́n máa ń gbẹ̀yìn, àtìlẹ́ mo ti ń tẹ̀lé bàbá yìí, bàbá Akéwùgbà Gold.
Mélòó reformation mélòó lẹ tí ì ṣetán ní Islam kẹ?
I wonder o.
Lọ́dọ̀ tí ẹ̀yin gbàgbọ́ pé ntọ́ba ti jẹ́ Quran is automatic for everybody must follow. Kí ló ti dé? Bíbélì yẹn ṣe dandan fẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Quran tèmi ó sì ṣe dandan fún mi.
Á dáa fún yín.
Quran tèmi ló jẹ́ dandan fẹ́mi, Ifá àti ẹ̀ jẹ́ dandan fún.
Dandan ni.
Tí n bá fẹ́ pè sínú ẹ̀sìn mi, Quran ud'u ila sabili rabbika bil-latin wal maw'izatil hasana.
الحسنة.
Ẹ pè wọ́n sójú ọ̀nà tọ́lọ́hún pẹ̀lú ọgbọ́n. Àwọn bàbá àti ẹ̀ ti kọjá lọ, wọ́n di àwọn agbára kan mọ́ Quran.
Ẹ máa gbọ́ o.
Wọ́n fi Quran ṣàdúrà.
Omi lè jẹ́ coincidence, omi lè jẹ́ gbàdúrà ni. Wọ́n bẹ Ọlọ́run fún wa ọ̀nà láti lè create agbára fún Quran. Ẹ̀yin dé ẹyọ pọ́npọ́tì eléyìí ọ̀dà ẹ̀ Quran ò lè pààyàn Quran.
Bàbá Akéwùgbà Gold, wọ́n ti fọ́ lójú, wọ́n ti bójú Kùránì jẹ́, wọ́n bà á jẹ́ ní àná kan. Wọn ò bí wá dáa ká gbé Kùránì kalẹ̀, ká gbé nǹkan kan lé lórí. Hello? Ẹ yes sir. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́ bá tí wọ́n fẹ́ pè sórí program, WhatsApp only ní kẹ́ ẹ pè, torí small phone ni mo kí nọ́mbà eléyìí sí. Ẹ háàdì bí kẹ́ ẹ pè wọlé. Ẹ ṣé gan. Sàámù ń gbọ́ yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ pè ní WhatsApp kí gbogbo ayé gbọ́ yín. Ẹ jọ̀ọ́. Àáfàá mi yìí sọ pé wọ́n náà wọ́n wà ní live, wọ́n náà wọ́n fẹ́ kí n mọ̀ pé èèyàn lèèyàn máa jẹ́, ọ̀tọ̀ lèèyàn, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ lọ́mọlúàbí kán pè wọlé. Ṣé gbogbo àwọn tí bàbá Akéwùgbà Gold àní wáyé tì, àáfàá níyín nílẹ̀ Yorùbá wàá gbà yín pé àáfàá lẹ́yìn, àáfàá jẹ̀dí Sheikh Labeeb àtàwọn bẹ́ẹ̀ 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 láwọn àáfàá ńláńlá. Ní àná wọn bí yín dáa kẹ́ ẹ gbé Kùránì kalẹ̀, kẹ́ ẹ wá gbé ọ̀kan lé ní ibi tá a tiẹ̀ máa gbé Kùránì sí àyè ọ̀tọ̀ ni. Ṣe bíbẹ̀rù tán fi sí wa lọ́kàn ni. Ìgbà táwọn lù ń pọ́npọ́n dé, tán yọ gìtì, tán ń jẹ́ kó yé pé Quran level, Lárúbáwá level lásán, kò sí ẹ̀kan nu Kùránì, ordinary story ni. Àwọn náà gbé wa débẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí kankan nu Kùránì. Lánàá kan wọ́n sọ pé táwọn bá kéwú débì kan, wọ́n máa sí ẹ̀wà. Àwọn náà gbé wa débẹ̀ pé kò sí ohun tó jọ, ẹ̀yin àfáàfin jẹun ni. Wọ́n ní táwọn bá síbì kan nu Kùránì kan máa ya wèrè, wọ́n ní irọ́ ni, kò sí ohun tó jọ. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yìí wọ́n fi nǹkan yìí, wọ́n fi kó bẹ̀rù sí wa lọ́kàn ká ba lè nípayà Kùránì, ká dẹ̀ lè nípayà ọba tó ní wá. Àwọn bàbá tàná yẹn wọ́n wá ń ṣe é débi pé ọ̀pọ̀lọpọ̀ ń convert sínú Islam. Ẹ wá wè mí, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Àwọn tàná fòótọ́ ṣe làwọn bàbá tiwa ṣe tẹ̀lé wọn. Ṣé ẹlẹ́yìn tẹ̀ ní bàbá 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 stupidity person nìyí. Ẹ máa terrorize èèyàn ni. Ẹ máa sọ fún wa pé bá a bá ti ṣe o, Allah ní kí wọ́n pa yín. Ẹni tó bá ṣe Islam, tó bá ti fi Islam sílẹ̀, Allah ní kí wọ́n pa yín. Ẹ máa padà para yín ní nílẹ̀ Yorùbá. Bàbá Mùdírù Lágége, bàbá yìí tún wọ́n tún ń defend kìíní pé à kò rí bẹ́ẹ̀. Àwọn ọmọ yín tún sọ pé à bàbá Mùdírù kí ni ẹ̀sìn Ọlọ́run ò mọ̀ ń ṣeun tẹ́ màmá lọ tẹ́ mọ̀ fọ̀dà kun, ẹ̀sìn Ọlọ́run ò mọ̀ ń ṣeun tẹ́ màmá yìí. Kùránì mọ̀ ní ká mọ̀ pa wọ́n mọ̀ ni, Kùránì ní ká máa pa wọ́n mọ̀, Kùránì ní ká máa pa wọ́n ni, ànábì ní á pa wọ́n ni. Ṣe ti ríṣẹ́ starting lẹ́ni ẹ̀ ní finishing? Ṣé ẹ wá rí starting? Àwọn people yìí wọ́n jáde, yìí tí wọ́n fi jáde kò tí ì pọ́dún kan. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Agbára physical kò tó agbára internet, nítorí pé ibi tí ọ̀rọ̀ wọn ń rìn dé, ẹ lọ wèrò ní péjì yẹn, ọ̀pọ̀lọpọ̀ àfáà ló ti convert. Èmi àtàfáà kan sọ̀rọ̀ níjẹta kọ́ ni, àfáà mi kan, mo náwọn àfáà ti convert gan. Àfáà yìí bú sẹ́kún ni. Ah, mo náà ọ̀rọ̀ ọgbẹ́ kọ́ lélẹ́yìí o, ọ̀rọ̀ ọgbẹ́ kọ́ ni ìtàn gbà nílẹ̀ yìí. Ìgbà tó yẹ wọ́n gbé mọ́ Yorùbá Nation lẹ́sẹ̀ pé ẹ̀tọ́ bá ti gba Yorùbá Nation, ẹbọ náà fẹ́ máa ṣe, ẹ gbàgbé, kò sẹ́ni kankan tó fẹ́ ṣe bọ́. Orí kálukú kàn ń pè ní, ọpọlọ kálukú ń ṣiṣẹ́ ni. Ẹ ló òun náà nìyí tẹ́ ẹ pè yìí, WhatsApp number lẹ pè yìí, ẹ háàdì mi, WhatsApp number mi lẹ pè yìí. Wọ́n wá da gbogbo ẹ̀rù, wọ́n fi gígùn lójú. Àná tá a bá bímọ tuntun, wọ́n máa gbé Kùránì sí gbèrè báyìí ni wọ́n á níṣọ ni. Ìgbà táwọn tó yọ pọ́npọ́n tí tán dé, wọ́n jẹ́ kó yé pé bídíà wà ṣẹ́ríkù wà bídíà wà ṣẹ́ríkù, wọ́n ní ẹbọ ni. Hello.
Ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò ó.
Ẹ̀sán.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré, mo fẹ́ sọ àwọn nǹkan kan ni tí kò ní pẹ́.
Ẹ ó yá.
Alákọ̀ọ́kọ́ nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni wípé, ṣe rí ìgbìyànjú yín ní ilẹ̀ káàró òjìrè nípa pé kí ìyà má jẹ ọmọ Yorùbá, nǹkan tó ń pè ní humanity nìyẹn.
Ẹ ṣé.
Ẹ ní fọmọ tí ẹ nífẹ̀ẹ́ ní í ṣe.
Àṣẹ wà.
Lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ọkàn yín máa balẹ̀.
Àṣẹ, àṣẹ.
Kò sí nǹkan kan tó ń jẹ́ ẹ̀sìn tá à ń gbé lórí ìwà dáadáa síwájú ohun gbogbo.
Ẹ ṣé, ẹnì sólẹ̀.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ó síwájú ohun gbogbo. Ókè, nígbà tí wọ́n ń sọ̀rọ̀, irú èmi bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, àwa ń sìn, anybody wá ti lọ ń tẹ ifá.
Ẹ má bínú, ṣé Islam ní í tẹ́lẹ̀? Ṣé Islam ní í tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀ sókè.
Anybody wá ń sìn àti lọ ń tẹ ifá.
Ó yá.
Ok, nígbà tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń force ẹ̀sìn lé wa lórí. Ok, ní ìgbà tí Islam ò tí ì dé sí ilẹ̀ òtún Ifẹ̀, sí ilẹ̀ káàròjìrè, ẹ jọ̀ọ́, ẹ bá mi bí wọ́n, ṣé òjò kí ń rọ̀?
Ẹnì sólẹ̀.
Ok, question number two, nígbà tí ẹ̀sìn wọn yẹn tí kò tí ì dé sí ilẹ̀ káàròjìrè, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí àwọn bàbá wa ń gbìn, ṣé kò kí ń wù?
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ ọgbọ́n, kábíyèsí Elédùmarè, ẹnì sólẹ̀.
Ṣé ń gbọ́ mi mà?
Àgbógbó ayé ń gbọ́ yín ketekete.
Hello.
À ń gbọ́ yín, ẹnì sólẹ̀, à ń gbọ́ yín ketekete.
Hello.
Ah, oh, à ń gbọ́ yín, ẹnì sólẹ̀, à ń gbọ́ yín. Ah.
Ẹ̀hẹ́n. Ṣé ìgbà tí ẹ̀sìn tí wọ́n gbé wá tí kò tí ì dé, ṣé n tí àwọn bàbá wa ń gbìn, ṣé kò kí ń wù?
Hello. Hello.
Àwọn people yìí, wọ́n ti gbàgbé pé ewédú tó ń jẹ, ẹ̀fọ́ tẹ̀tẹ̀, gúre tó ń jẹ, ọ̀sán yìí ló sọ wọ́n lórúkọ.
Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí àwọn ancestors wa, kábíyèsí Ifá, ẹnì sólẹ̀.
Alákọ̀ọ́kọ́, iná tó mọ fi ń dẹ́rù bà wá yẹn, tí àwọn gẹ́gẹ́ ò bá fẹ́ wọná tán, stop láti máa jẹ oúnjẹ Yorùbá.
Hello. Ẹnì sólẹ̀, à ń gbọ́ yín.
Esma.
Hello, mò ń gbọ́ yín, kí ló sọ?
Oúnjẹ tí wọ́n ń jẹ, tó bá ń jẹ àmàlà, tó ń jẹ ewédú, kán stop ẹ̀, torí wọ́n máa wọ iná, torí oúnjẹ ẹlẹ́bọ ni. Gbogbo oúnjẹ tá a dẹ̀ ń jẹ nílẹ̀ ó tu ìfẹ́, ó ní òòṣà tó fi ń bọ̀.
Kábíyèsí Elédùmarè.
Gbẹ̀rẹ̀ tó bá ń jàmọ̀là tó láwọn láìkì yan, òòṣà wà tó fi ń bọ. Gbogbo àwọn ewébẹ̀, gbogbo àwọn then gbogbo ewé táwọn náà lọ ń já ní kọ̀rọ̀, tó máa ń fi atare kún, tó fi gbogbo ẹ̀ kún, ọ̀sán yìí ló fún wọn lórúkọ. Ọ̀sán yìí ló jẹ́ ká mọ̀ yìí pé yes, kí ewé ìwúlò ẹ̀ gbúdọ̀ ró dànù.
Hello.
So bóyá oúnjẹ tí wọ́n máa jẹ, wọ́n máa kó wá fún wọn láti ilẹ̀ Saudi. In tó tiẹ̀ máa ń pa mí lẹ́rìn lọ́rọ̀ wọn ni wípé tó bá lọ sí Mẹ́kà, tí wọ́n lọ sí Mẹ́kà, wọ́n tún máa ń fún wọn ní time tí wọ́n máa kúrò ní Mẹ́kà. Ṣebí ó yẹ kán ṣebí àṣẹ Muslim, ṣebí àṣẹ Muslim, ó yẹ kán ṣe bó ṣe wù wọ́n ní Mẹ́kà, kán lo ìgbà tó bá wù wọ́n ní Mẹ́kà. Tó bá wù wọ́n lè lo 20 years, kán lo 10 years ní Mẹ́kà kan tó wá sílé.
Ẹ add mi lórí WhatsApp, ẹ add eléyìí lórí WhatsApp, nọ́mbà yẹn, add ẹ lórí WhatsApp, WhatsApp kọ́ ní ká ẹ pè. Ẹnì sọ́lẹ̀.
Àmọ́ irọ́ ni, ojú gbogbo wa ti là.
Bèbí ti ṣẹ́jú.
Mẹ́kà tí wọ́n ń lọ, wọn even gan Mẹ́kà gan, wọn ò fún anybody níwèé ìgbèlú ní Saudi Arabia. Saudi Arabia ò fún anybody.
Wọn ò dẹ̀ lè fún wọn lọ́mọ wọn pé kó fẹ́.
Wọn ti torí pé ó jẹ́ Muslim, wọn ti torí pé ó jẹ́ Muslim kán wá sọ fún wá fún yín ní ìwé ìgbélú pé ìlú wa rèé o, ẹ máa gbébẹ̀ torí pé ó ti jẹ́ Muslim. Tó bá ti ṣe gbogbo àdúrà tí ẹ ní ẹ lọ ṣe tán, ẹ ń bọ̀ wá sílẹ̀ káàrò òjìrè yìí padà náà ni.
Ẹ jẹ́ ká gbẹlòmíì láyé, èrò pọ̀ lórí ìlà. Bàbá mi, ojú òní tì í, àní wá yín tì, ìṣẹ̀ṣe la gbà. Àáfàá lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Ṣé ẹ rí i pé tẹ́ bá wo pronunciation wọn, ẹ ti rí i pé ọ̀rọ̀ ẹ̀yìn ohun kéwù yẹn wà lẹ́nu wọn. Ah, in fact, ó dùn mí pé mi ìṣèfù bàbá tó mọ̀ pàdánù tó ń ṣépè yẹn, tó ń ṣépè fún gbogbo èyí tẹ́ fi gígùn gbogbo ẹ̀ lójú.
Sẹ́sìn àwọn ọ̀sẹ̀ bọ̀ ẹ wá ní wọ́n ṣe dá.
Hello.
Mo kí yín, ẹ jẹ́ ṣé ká lè dá sí ètò.
Ah, ẹ lè.
Lè dá sí o, ìyá wa.
Nípa ti bàbá wa Sunday Igboho.
Ó yá, ẹnìṣó, ẹnìṣó ńlẹ̀, ẹnìṣó ńlẹ̀.
À kí gbogbo ilé o, ẹ pẹ̀lẹ́, kú ètò, ìyá wa. Gbogbo nǹkan tẹ́ kúkú ń sọ, mo gbọ́ nǹkan tí márùn tẹ̀kan yẹn sọ, tó ní gbogbo ewé, gbogbo ewébẹ̀ tá à ń jẹ àti ewédú àti gbogbo ẹ̀, ọmọ tó bá máa wà lùjọ́ náà kò jẹ́ kó dẹ̀ jẹ́ mọ́. Ìyẹn ó ní nǹkan tó fi ń ṣe nílẹ̀ Yorùbá, àmàlà ó dẹ̀ ní nǹkan tó fi ń ṣe. Kò kì í ṣe oúnjẹ mọ́kà, kò dẹ̀ ṣe oúnjẹ, kò ń ṣe oúnjẹ Islam. Alihamdulilayi. Ẹni tó bá ti ní kí ló ọmọ Yorùbá bá kan, kó má jàmàlà, kó má jẹyán, kó má jẹ ewédú, kó má jẹ ẹ̀fọ́ mọ́.
Àwọn ìyá wa ní Islam.
Tó fi ń ṣe. Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Àṣẹ, ìyá mi.
Báyìí, èmi ní kí n pè sórí ètò yìí ni o. Torí mo mọ̀ pé olúkálukú wa la ní àwọn tó ń tẹ̀lé wa. Ǹjẹ́ àwọn followers yín, ṣé wọ́n mọ̀ wípé rally ń bọ̀?
Mo ti polówó ẹ̀, mo ti polówó ẹ̀ lánàá.
On the 12th of this month.
Mo ti polówó ẹ̀ lánàá.
Olóyè Ìgbòho máa wà ní UK.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń gbọ́, ẹlẹ́hàá?
Gbogbo ayé ń gbọ́ yín, mo ti sọ̀rọ̀ yẹn lánàá, ẹnì ṣó ńlẹ̀, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ ti sọ ẹ̀hẹ́n, Olóyè Ìgbòho máa wà ní UK lágbára Ọlọ́run lọ́n the 11th of October lóṣù yìí. A máa ṣọjọ́ ìbí fún wọn, a máa jẹ dinner. Lẹ́yìn dinner wa lọ́n the 12th lágbára Ọlọ́run, à ń ṣe kí ni, a máa ṣe rally tó máa làmìlaka gidi, tó máa kárí gan. 1 million rally, 1 million march lápè bọ̀. Tó bá tó 2 million, àwa tá a wà ní UK tá a jọmọ Yorùbá ju bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí bí ẹ jẹ́ ká túyàyà, ká túyàyà. Owó dinner tó fẹ́ tí ó sì kù nǹkan bí about 12 tickets. Àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, £100 ni. Ẹ kàn sí wa.
Ẹ ti gbọ́, hundred pounds.
Ẹ bá kàn sẹ́lẹ̀ àwa fún yín nọ́mbà.
Ẹ kàn sí wa, ẹ kàn sí wa, kẹ́ẹ̀dẹ̀ lọ represent mi. Ẹ̀yin fans mi tẹ́ ẹ wà ní UK, ẹ lọ represent mi, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ wá nítorí Ifákànyìnsọ́lá, nítorí Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́.
Bẹ́ẹ̀ ni òkè ládùn ẹlẹ́hàá lẹ ti wá.
Ọ̀dọ̀ Ifákànyìnsọ́lá, kí ló dé tẹ̀ ń pè mí lẹ́lẹ́? Àwọn àfáà ti sọ pé mi kì í ṣẹlẹ́yà. Ifákànyìnsọ́lá ni ẹ máa pè mí, my mommy. Ifákànyìnsọ́lá ni kẹ́ ẹ máa pè mí.
Ifákànyìnsọ́lá ni.
Ẹ ṣé màmá
ẹ. Ẹlẹ́hàá Ìgbòho Ifákànyìnsọ́lá.
Ẹ ṣé ìyá mi, ẹ ní wálẹ̀, mo gbé fún yín jàre.
Àwọn fleet tá a máa wọ̀ náà, £25 ní. Ẹ kàn sẹ́lẹ̀hà.
Ẹ ti gbọ́.
Ṣe máa rà.
Ẹ jọ, ojú òní tì.
Ẹ darapọ̀ yìí fans
Ẹ jọ, ẹ̀yin fans mi, látọ̀dọ̀ Fákànyìnsọ́lá aka Ẹlẹ́àgbò òòṣà, one love.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ìyá mi.
Ẹ máa bẹ́ tó ìṣò.
Ẹ ṣé mà, ojú òní tì. Hello.
Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi wo pè yín lẹ́ẹ̀kan yẹn.
Ẹnì ṣó ń lẹ̀.
So nípa tí mo sọ lọ pé èèyàn nìyẹn mọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé. So ọ̀tọ̀ lẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni wà.
Bẹ́ẹ̀ni.
Hello, ṣe ń gbọ́?
Gbogbo ayé ń gbọ́ yín, ẹnì ṣó ń lẹ̀, à ń gbọ́ yín kétékété.
Ti cut. Gbàgbé mi o.
Oríṣiríṣi, ẹ wo bí ẹ ṣe ń yẹ̀yẹ́ ànábì sallallahu alaihi wasallam. Mùsùlùmí tí ò tómi tí ò ní bọ́ lójú ẹ̀. Àwọn tí wọ́n sì dá wàhálà yìí sílẹ̀, wọn sí wọn tó ń dá mi ilẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo bí ẹ ṣe ń yẹ̀yẹ́ Allah, ọba tó dá yé àtọ̀run. Alọ́lọ́run ti sọ pé kálukú lẹ̀sìn rẹ̀ ọmọ ìjọ lójú. Kí ló dé tẹ̀ fi wọ́n lẹ̀ lórí ẹ̀sìn wọn? Ṣé dandan ni kẹ́ ẹ tọwọ́ bẹ̀sìn wọn ni? Mélòó information mélòó lẹ tí ì ṣetán ní Islam lọ́dọ̀ tí ẹ̀yin gbàgbọ́ pé nítorí ti jẹ́ Quran is automatic for everybody must follow.
Bàbá Akéwùgbà Gold, ẹ ṣé.
Kí ló ti dé? Bíbélì yẹn ṣe dandan fẹ́mi, bóun ni Kùránì tèmi ó sì ṣe dandan fún un?
I wonder o.
Kùránì tèmi ló jẹ́ dandan fẹ́mi, Ifá àti ẹ̀ jẹ́ dandan fún un. Tí n bá fẹ́ pè sínú ẹ̀sìn mi, Kùránì ud'u ila sabili rabbika bil-hikmati wal maw'izati hasana. Ẹ pè wọ́n sójú ọ̀nà tọ́lọ́hún pẹ̀lú ọgbọ́n. Àwọn bàbá àti ẹ̀ ti kọjá lọ, wọ́n di àwọn agbára kan mọ́ Kùránì, wọ́n fi Kùránì ṣàdúrà. Omi lè jẹ́ coincidence, omi lè jẹ́ gbàdúrà ni. Wọ́n bẹ Ọlọ́run, wọ́n wá ọ̀nà láti lè create agbára fún Kùránì. Ẹ̀yin dé, ẹyọ pọ́npọ́tì eléyìí ọ̀dà.
Wọ́n sì fi kíkún.
Kùránì ò lè pa yẹn, Kùránì ò lè ṣe nǹkan kan.
Wọ́n sì fi kúrúkún.
Gbogbo tí mẹ́nu Kùránì tàǹkà yẹn àkàǹkà bí ìtàn ni. Ẹ fẹ́ sọ Kùránì di pépà lásán. Kọ́tsọ̀ táwọn bàbá yìí tí wọ́n study.
Story book ni, story book ni Kùránì.
Èmi ò ní kí Mi ò ní gbọ́ tèmi, mi ò ní kí àfa kó mẹ́bọ̀ mẹ́sìn, mi ní ká àfa Kó jẹ́ni tí ó máa da nǹkan pọ̀ mọ́ra wọn, àmọ́ ẹ fọgbọ́n ṣe é.
Story book ni.
Ndí ila sabili rabbika.
Bil-hikma
wal maw'izati
hasana. Kọ́tẹ̀ bá sọ pé mo tún kéwú. Hello.
Hello.
À ń gbọ́ yín báyìí, ẹnì sólẹ̀, ẹnì sólẹ̀, àti ń gbọ́ yín.
Tó ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, ó yà mí lẹ́nu, pàápàá jùlọ nílẹ̀ wa Yorùbá ń bí. Bá a ṣe jẹ́ ọmọ kékeré, àwọn ìdílé tèmi ti jáde, ìdílé mùsùlùmí ni, bọ̀tí nínú ìdílé wa Kristẹni wà ń bẹ̀, so abọ̀rìṣà wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀. So tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, so ìfẹ́ ni a bá lọ́wọ́ wọn. Bọ̀tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ̀òde ìsìn tó ti yé wọn dúró bí Ọlọ́run ṣe ní kí ká ṣe.
wọ́n dúró
Ọ̀tọ̀ nìkan tá à ń gbọ́ lẹ́nu wọn, ọ̀tọ̀ nìkan tí Kúránì sọ tó ti yé. Nínú nǹkan tí à ń gbọ́ lẹ́nu àwọn bàbá jọ ni pé ẹ mọ́ bu ẹ̀sìn tiwọn, ẹ mọ́ bu Ọlọ́run tiwọn, ká má bàa bu ọlọ́sìn tó ti yé. Ìbànújẹ́ ló ń jẹ́ fún àwa. Ewé mi tí mo sọ̀rọ̀ ẹsẹ̀, Abdulwaheed Bamgboye lórúkọ tèmi, mùsùlùmí lèmi.
Orúkọ tèmi Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́.
Kí lẹ wí?
Orúkọ tèmi sá Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́.
Ok, so ti yé. Bọ̀ ìwé bí wọ́n àwọn àpá ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ sí, ó jẹ́ tó yà wá lẹ́nu. Torí ẹ̀yin náà lẹ́ ń sọ pé Ọlọ́run ní kí a mọ̀ bu Ọlọ́run tiwọn, ká má bàa bu Ọlọ́run tiwọn padà.
Wọ́n ti fi girú gbogbo ẹ̀, wọ́n ti fọ́ lójú, ó ti dàpọ̀, wọ́n ti dàpọ̀ ń wọ́ọ̀dù, wọ́n ti bú ẹ̀sìn ẹlẹ́sìn, àwọn náà wá ń bú ẹ̀sìn wọn padà, ó wá ń dùn wọ́n. Wọ́n ti da gbogbo ẹ̀rú ọ́.
Wọ́n máa bu, Kò sí bí wọ́n ṣe ní bu.
Ẹ ṣé. Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín, ká lè pẹ̀lú mi láyè. God bless you, God bless you sir. Ẹ má bínú, mo kọ́ tiẹ̀ ní, ẹ má bínú.
Ọ̀kan ni alikiyama, ọ̀kan ni ẹjẹ́ àgbàdùn ayé lọ́nà tó gbà bá ṣẹ̀rí àmú. Ẹ má jà sọ̀rọ̀ àwa nù fìtínà ayé ká.
Bàbá Akéwùgbà Gold, ẹ ṣé àdúpẹ́jàre, bàbá tó dúró re, bàbá Akéwùgbà Gold, ẹ ṣé, ojú òní tì yín, àní wá yín tì. Bàbá Akéwùgbà Gold, àánú á bá gbogbo wa gbé títí kalẹ́ lágbára Elédùmarè. Ìmọ̀tẹ́ èrò ọ̀tá kò ní í ṣe lórí gbogbo wa. Wọ́n ti fi gígùn lójú. Àná ńgbà tí mo bẹ̀rẹ̀ bá ti rọra fi mí sílẹ̀ lórí pé mi ìmọ̀ sálámọ̀ sálámọ̀, kò sẹ́ni tó mọ nǹkan kan ṣe wá kó ní burúkú dé. Wọ́n padà àdébọ̀rẹ̀, wọ́n pa á tì, wọ́n ń pa alágbo ìjàdí olómi gàrí ẹlẹ́pọ̀n bùlú. Kí ló ń pa? Ẹ gbàgbé, wọn ò pa nǹkan kan. Àwọn bàbá títí wá lánàá, wọ́n mẹ́lò ni, kò sí íńtánẹ́ẹ̀tì ńgbà yẹn. Íńtánẹ́ẹ̀tì ti wá dé, kálukú wá lọ gbá research, kálukú lọ gbá research. Mo fijọ́ ti máa pàdé Olódùmarè, mo fi búra. Mo fijọ́ tó máa kú èmi nìkan nínú sàré, mo fi búra. Mo fi ohun tí mo fẹ́ jẹ́ láyè mi, mo fi búra. Bí Islam ṣe tó ní ọkàn mi ní àná, ní bí Islam bó ṣe tó ní ọkàn mi lánàá. Àmọ́ ṣá, àfìgbà tẹ́ sórí burúkú tí Islam ó fòyọ ní lọ́kàn mi pọ́kì, ó yọ dànù ni. Òun mo ṣe ń sọ pé mo lè wà nínú símbọ̀ yín, mo wà pẹ̀lú ara ní ìsínú ẹ̀mí pẹ̀lú yín, toró lórí burúkú ni yín. Ẹni tẹ́ ẹ fẹ́ gba Sátidé lọ́wọ́ ẹ̀, tẹ́ máa lọ gbé ìjọ Monday lé lọ́wọ́. Ẹ gba Sátidé, wọn náà gbé Sunday, Friday lẹ́ máa padà gbé lónítọ̀hún lọ́wọ́. Adùn bá rìn sórí burúkú ni yín. Ẹni ẹ̀ǹjírí, ẹni ẹ̀ǹjíkù, ẹni ẹ̀ǹjírí padà lọ sùn níyín. Àìmọye ayé obìnrin tẹ́ ẹ ti bàjẹ́. Ìkan ni wọ́n mú àṣà àáfàá náà wà nù secret court. Tẹ́ ẹ bá rẹ̀ tá à ń sọ ìrùngbọ̀n ẹ̀ tó iwájú ẹ̀ tún dúdú. O lè bí ṣe sọ pé ká kírun kíwájú dúdú kọ́lẹ̀ sí. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Gbogbo ayé ń gbọ́ yín. Ẹ ti wọlé, ẹnìṣó ńlẹ̀, ẹ ti wọlé.
Ẹ káàsán.
Ẹ káàsán sà, à ń gbọ́ yín.
Ẹ kúṣẹ́ o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́, ẹnìṣó ńlẹ̀.
Ọlọ́run gbàdúrà wa o.
Àṣẹ bàbá mi.
Akin gan, ẹ kú ìmúra sí iṣẹ́ gan. Ẹ kú iṣẹ́ gan o. Ìyá wa o.
Mò ń gbọ́ yín yẹn nìṣó o. À ń gbọ́ yín, à ń gbọ́ yín kétékété.
Ẹ ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín, yẹn nìṣó ńlẹ̀.
Nà mo fẹ́ béèrè ìbéèrè kan. Bóyá nẹ́tíwọ́ọ̀kì, mo fẹ́ béèrè ìbéèrè kan, àwọn kíní yóò fẹ́ yé mi mọ́ dáadáa o.
Ẹ nìṣó ńlẹ̀, à ń gbọ́ yín, àwa ń gbọ́ yín bí ketekete.
Ṣé bí ẹ̀yin náà ní ẹ̀sìn tẹ́ ń ṣe?
Mo ti mọ̀ pé ṣé rí gbà mo ti ń gbọ́ ẹ kú iṣẹ́ gan-an. Ṣé rí ẹni tí ò bá ti fẹ́ kí ògùn pa òun kógun fẹ́ jẹun wẹ̀, tó bá lọ pè sórí nọ́mbà mi tó ń sọ rubbish. Àwọn ọmọ ẹrú ti dé o. Wọ́n ti dé o, fídíò náà ń pè mí, ẹ gbà mí o. Hello, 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 hello.
Hello.
À ń gbọ́ yín, kí lẹ sọ?
Hello.
Hello ìyá.
Bàbá, à ń gbọ́ yín.
Ìyá.
Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn? Hello.
Ìyá wa, ẹ tún pàṣẹ.
Ṣé ẹni tó bá pè mí tó bá wọ́n ẹ̀yìn mi ń bí, màá ṣe èpè fún gan gidi tí ò dẹ̀ ní bọ́ lórí ẹ̀. Hello.
Hello ìyá wa.
À ń gbọ́ yín.
Ẹ pàṣẹ tì ní.
Mò ń gbọ́ yín, ẹnì ṣó ń lẹ̀.
Àmọ́ ní pé ṣe bí bàṣà ti wáyé yìí, àṣà ní ẹ̀sìn tá a máa ṣe lábá wálé ayé.
Ẹnì ṣó ń lẹ̀, à ń gbọ́ yín. Ẹnì ṣó ń lẹ̀, èmi kọ́ lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹnì ṣó ń lẹ̀.
Ta ni ẹ̀yin náà ni mo pe.
Mò ń ṣe program lọ́wọ́ ni o, mo dẹ̀ máa ń bọ̀wọ̀ fágbà. Ó dẹ̀ ń pẹ́ fẹ́ máa wọ́n ìní mi ni mi ìdẹ̀fẹ́ rú ẹ̀ ń tó bá fẹ́ sọ ẹ sọ kíákíá. Ẹni tó bá lóun fẹ́ wá wọ́n ìní mi, tàbó fẹ́ wá gbọ́rọ̀ ẹnu mi bí báyìí, tàbó fẹ́ wá sọ nǹkan tí mi ì fẹ́, ẹ tún tí mi pè bẹ́ẹ̀ ṣe ń tún mi pè, màá gbé kọ́ ẹ̀ tẹ́ bá sọ ohun tí ẹ fẹ́, ihun tí mi ì fẹ́ tàbí ohun tí ò bẹ́ tí mu tí ò papọ̀ mọ́ ohun tí mò ń ṣe.
Hello ìyá. Ìyá wa oníṣẹ̀ṣe.
Orí yín ti burú, ẹ ti ya wèrè. Àwọn olórí burúkú ọmọ ẹrú. Ẹ wá ṣe tán, ẹ ní pé wọ́n ń bú yín, wọ́n máa fi ẹpọn yín, wọ́n á fi ta káìtì, wọ́n á fọmọ yín nídìí báyìí. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Mo ti mọ̀ kó máa padà sórí burúkú. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tí ò gbèyìn tó ṣe pé ṣe lẹ̀ ń pọ́n láṣọ bí àparò. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ fi òtítọ́ ọnú ṣe. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tó yẹ pé gbogbo àpadà sí aburú pẹ̀lú bẹ̀rẹ̀ sí ní bọ̀rọ̀ ọmọdọ́mọ yín ni. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tó yẹ pé ayé yín ti bàjẹ́, ayé yín ò fọhùn. Ògo yín, ògo tọmọ gan ti lò ó mọ́ ti yín. Ìwọ gbogbo ẹni tó bá wá pè mí tó bá ṣe pé o fẹ́ wá wáìnì mi ni, ògùn apayín ni, toró lórí burúkú ni yín, ìṣẹ̀ṣe làgbà. Ohun tẹ́ ẹ bá ti pè mí mò ń jẹ́. Àfẹ́ ẹlẹ́nu bàjẹ́, àwọn olórí burúkú, àwọn ẹni bí, àwọn ẹni iná, àwọn ọ̀nà kúánà ìnákejì afọ́dúnra mọ́tò ó gbé fádìí tí arọ́ ń gbowó ẹ̀yìn. Èyí tó yẹ pé gbogbo èyí tó kù tẹ́ ẹ máa lò láyé ìnira lẹ máa fi lò. Ṣé ẹ mọ̀ pé àwọn olórí burúkú tí wọ́n balẹ̀ Yorùbá jẹ́ lélẹ́yìí o? Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó fi Islam bójú irọ́ ni wọ́n ń pa, wọn ò ṣẹ̀sìn, terrorist ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kàn fi Islam símbọ̀ yẹn wọ́n fi bójú ni, terrorist ni wọ́n. Àwọn náà ń pààyàn náà ṣe bísímìlà Allahu Akbar. Irú ẹ̀ lẹ́lẹ́nu ẹlẹ́nu ṣú ibi ẹ̀ ń fúnṣọ yìí. Bàbá ẹlẹ́nu pẹlẹbẹ bí igbá wàrà, bàbá oníwájú sanpọ́n bí iwájú òbúkọ, bàbá tó ṣe pé ìgbésí ayé tẹ́ ẹ máa lò àtàrà ọmọdọ́mọ yín, inú ìnira lẹ ti máa lò. Ẹ̀yin olórí burúkú kò ní dáa fún yín. Mo rò pé ẹ̀yà wèrè wá ń ká yín lára. Oníṣẹ̀ṣe ni mí, inú mi ń dùn, ẹ máa pè mí bẹ́ẹ̀, ṣẹ̀ṣẹ̀ ń pè mí bẹ́ẹ̀, lẹ́lẹ́bọ ni mí, ọmọ Ọ̀rúnmìlà ni mí, èmi ò lè deny.
Ọ̀rúnmìlà lòjíṣẹ́ títí wa, kò ní dáa fún yín. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tí ògbẹ̀yìn tó yẹ pé ó ta ko kádàrá yín. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tó yẹ pé ṣe lẹ̀ ń tọrọ jẹ nínú ẹ̀. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ lè ṣàánú ọmọlàkejì. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tó ṣe pé ẹ̀ríkà aláàní kan máa pààyàn, kò ní dáa fún yín. Tálálẹ́ bá ní kó yẹ yín, aláàárọ̀ òní jẹ́ ó yẹ yín. Àwọn olórí burúkú, mo ti rí símbọ̀ wèrè tí wọ́n gbé sí símbọ̀ àlá, wọ́n gbé símbọ̀ àlá sí. Ayé yín máa padà ṣá málámálá ni. Èyí tó kù tẹ́ máa lò láyé ẹ máa tọrọ jẹ ni. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, ẹ wá ń pè wọlé. Ṣé gbà tẹ́ wá sáyé kò nẹ́sì tẹ́ fẹ́ sìn? Èwo lẹ wá rí sìn nínú ayé? Àkọ́kọ́ ohun tó ń jẹ́ sìn, àkọ́kọ́ ohun tó ń jẹ́ ẹ̀sìn láyé, òun ni pé kí àníyàn dá sọmọlàkejì, fìfẹ́ lò, fìfẹ́ hàn sára alẹ́ àtàrà òde. Má criticize lórí ẹ̀sìn kan. Ànábì ṣá sọ pé má bú ẹ̀sìn wọn o, kí wọ́n má bàa bú tiẹ̀ náà o.
Hello.
Hello, hello.
Hello sir.
Hello, ẹ kú ètò mà. Ṣé ẹ ń gbọ́ mi mà?
Gbogbo ayé ń gbọ́ yín sir.
Hello.
Gbogbo ayé ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sẹ́, ẹnì sọ́lẹ̀, à ń gbọ́ yín, nẹ́tíwọ̀kì ni.
Ṣe rí nǹkan tó bọ̀? Ok, ṣé tèmi kàn fẹ́ sọ pé ẹlẹ́yà báyẹ̀ kẹ́ni wọ́n frustrate yìí, bẹ́ẹ̀ni tó pè wọ́n yẹn, ohun ìlú ń sọ, ohun òde tó ń sọ yẹn kó wá sọ fi ṣé ànábì gbọ́. Ṣé èdè yẹn tó jọ mọ́ ìta odi? Èdè yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ó máa fi jẹ́ torí àwọn tó tí lùmàrí fún yìí yẹn, àwọn tí wọ́n create èdè yẹn, òun lòun ẹlú àtẹ́lẹ̀, òun lòun tó wọn ìjámọ̀ yẹn, tún wá mú wọn ní orí ilẹ̀ wọn. Ìgbà tẹ́ bá ṣe.
Nẹ́tíwọ̀kì yìí ò da, bàbá mi ó ń ṣe họ̀rọ̀họ̀rọ̀. Àwọn olórí burúkú, wọ́n ń sọ fún yín pé wọ́n lédè tẹ́ ń sọ yẹn, ṣáná mọ́mọ́ sàásálá ṣó gbọ́, ṣáná bí gbọ́. Ó rò pé ẹ̀yà wèrè àwọn olórí burúkú, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Irú àwọn bàbá Akéwùgbà Góòdì, ó dùn wọ́n pé wọ́n ń bú ànábì, wọ́n ń bú àlá. Kò dùn àwọn eléyìí o, torí tẹ́rọ́rìsì ni wọ́n, tẹ́rọ́rìsì nírú wọn. Wọ́n dúró láti gbalẹ̀ Yorùbá ni. Ọlọ́run òdẹ̀ nígbà fún yín. Ẹ fẹ́ gbalẹ̀ Yorùbá ká ẹ tẹ̀dó, ká ẹ ní bàbá yìí kan ló mẹ́sìn wálẹ̀ fi tẹ̀dó sí Ògùn láká yóò súnmọ́lẹ̀ ònà omi lẹ́fẹ̀jẹ̀ wò náṣọ́ lẹ́fìmọ̀ kí mọ̀ bóra á fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀tá Yorùbá, ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní. Ìwọ tó o bá pè sórí prógámù mi, tó o bá sọ pé o fẹ́ wá sọ̀rọ̀ kò bá kùn gbé, ọba tó ní mí á bá mi gbéṣẹ́ tó ní lè ṣe tán lé ẹ lọ́wọ́. Àwọn olórí burúkú, wọ́n ti brainwash yín, ọpọlọ yín ò sí mọ́. Ẹ ríran ríra yín, ẹ mọ̀ pé èdè tẹ́ ẹ̀ sọ gan identity yín ni. Kò yẹ ká ẹ máa tú lárúbáwá yẹn tẹ́ ẹ bá sọ ọmọ, kò yẹ ká ẹ máa tú, kò ní í dáa fún yín. Ọ̀ọ́bì ó dùn yín, ó ti di horo sí horo. Ẹ tí ì rí nǹkan kan, gbàgbó sì ń bọ̀ lẹ́yìn. Ṣé àwọn kan mò ń tún sọ? Orí yín ti dàrú. Àáfàá kan tó àwọn tó ní wọ́n pẹ́ ọ̀pọ̀ nínú àwọn àáfàá o. Àwọn èèyàn gidi tó gbádùn ó wà nínú wọn o. Àmọ́ ṣá, àwọn olórí burúkú, tẹ́ bá lọ wọ ẹni tó pè wọlé yìí, kò lè ṣe lẹ́yìn àlìsùnà. Àwọn náà ti gungun gbogbo ẹ̀ lójú wọn, lu pọ́npọ́n bọ̀, wọ́n wá kárí bọnú. Àwọn lè máa rí tó máa sọ pé tó bá dìjẹ́ ẹ̀sìn ṣọ́ lè dá wọn mú ni. Múfútí Ìwó ló máa ń sọ bẹ́ẹ̀, òun àtọ̀gẹ́ Olúwo. Ẹ kí ni ẹ̀yin oníṣẹ̀ṣe o, ṣe é wá nágbára ni? Wọn ò mọ̀ pé tí ọ̀rọ̀ bá di ìjà, ọmọ ọkọ Yorùbá tó bá wà ní Islam, wọn á dá sí. Ibi tó ọpọlọ yìí ti jàn tẹ́ẹ̀tì nílà àkàyè nìyẹn. Èmi lẹ lè dí mọ́. Ọlọ́run mú yín, ẹ lọ sórí TikTok. Alọ́ba MS bàbá ẹ ní wálẹ̀ ìyálájẹ́. Hello.
Hello ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀lò, ẹ̀kọ́ ètò.
Ọlọ́run ló ń tò sà.
Ihun ẹ má bínú o, àwọn nǹkan tí ń believe kó jẹ́ kẹ́ bèè lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn àfáà yẹn ni pé ṣé kànáà bí tó dé, ṣé àwọn kan Ọlọ́run ti dá wọn síwájú ànábì, àbí ṣé ilẹ̀ Lárúbá nìkan ló wà kànáà bí tó dé? Ṣé kò sí ìgbésí ayé ń bò míì, àwọn ìṣẹ̀mí mi ò sí kànáà bí tó dé? Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì ni pé ṣé lẹ́yìn ìgbà táwọn bí lọ, àwọn tó ń ṣèlú mi yẹn ọ̀ máa ṣèlú mi? Àwọn ìlú tó dẹ̀ ń gbé nǹkan dáadáa ṣe lágbàáyé, ọ̀bá Lárúbáwá ṣe. Àwọn ìlú tó ń gbé nǹkan dáadáa ṣe lágbàáyé, ọ̀bá Lárúbáwá ṣe rárá. Ọ̀dọ́ ọ̀tẹ̀ ṣe Islam. Láwọn ìlú tó ń gbé nǹkan dáadáa, tó ń gbé nǹkan dáadáa ṣe, ọ̀ ṣe Islam rárá. Kí wàá ní wàhálà wọn? Àwọn ọmọ tó ń pariwo Islam bíbá yìí, lẹ́yìn pé kó fi gbó lọ́wọ́ àwọn èèyàn, kó fi àwọn èèyàn jìbìtì, kí ni ètò rere táwọn kan fi Islam gbélẹ̀? Ọmọ mùsùlùmí kò lè níṣòro accommodation lásán, correct square. Mùsùlùmí ló láwùn jù.
Ó yá o, wọ́n bá yín wí bí.
Lágbàáyé, mùsùlùmí ló láwùn jù. Láwùbá tó ń sọ yìí, èmi àti yín tàbádélẹ̀ láwùbá lè ní tí owó rántí wa bá ku wọ́n rí ya ọ̀níjà wọlé.
Láéláé.
Níbi tó kórìíra wa dé, tówó wa rántí wa bá ku wọ́n rí ya. Saudi fi wá ṣe business ni. Gbogbo ìlú tí Saudi introduce Islam sí, wọ́n fi wọ́n ṣe business nítorí tó bá náwó síbẹ̀, wọ́n ti mọ̀ pé máa wá sí àjì, ará àjì náà máa ti gbóyè padà lọ́wọ́ yín. Káwọn establish ẹ̀sìn tí wọ́n kọ́ lè máa fi generate owó ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà táwa kékeré, ìgbà ìmúra Ramadan àtìgbà hajj àtìgbà mọ̀lúdù ẹ̀mẹ́ta ló máa ń lọ sí Saudi. Ìsín gbogbo oṣù ló fi ń lọ sí Saudi.
Gbogbo oṣù ni.
$32 trillion ní Saudi generate lọ́dún.
32 trillion.
Tó fi ń túnú tí wọ́n ṣe.
Trillion dollar.
Ẹ̀yin tẹ̀fẹ̀ máa ba ìlú tí ń jẹ́ kàkẹ́ ìtúbí ṣe ń pààyàn ni.
Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì, ojú òkùnkùn ní tìyìn. Àwọn olórí burúkú ọmọ, àwọn bàbá àjàrà búkà yìí tá à ń jẹ lẹ́nu, àìtí ìjẹ́ kúná, àìtí ìjẹ́ kúná. Ìyí lámbà tó sì ń fún yín lórí TikTok kò tí ì tàn. Ìwọ tún wá gbẹnu olórí burúkú wá. Ẹ̀yin tó yẹ ká ẹ lọ wọlé alú àkẹ́ni tí yín bàjẹ́, kẹ́ sọ pé tí yín bàjẹ́. Ẹ ṣe bá àwọn bá wáyé, ṣé káwọn má ṣẹ̀sìn ní? Àwọn bàbá tiwa tó lọ lánàá, wọn ò ṣẹ̀sìn kó tó di pọ́n gbé Ìsìláàmù délẹ̀ Yorùbá, kí ànábì Muhammad sàràsàrà kó tó dìde ńlẹ̀ Lárúbáwá. Àwọn bàbá ẹ̀ kò ṣẹ̀sìn, àbáwọn bàbá ẹ̀ ju sáyé. Ẹ̀yin ìka burúkú yìí, ẹ̀sìn náà fi ń bojú. Irọ́ ni wọ́n ń pa o, irọ́ náà ń pa, irọ́ ni wọ́n ń pa. Ẹ tún wá gbọ́, ẹ tún jẹ́ kí n gbé yín débẹ̀.
Islam ẹ̀sìn àlàáfíà ni.
Ẹ máa gbọ́ o.
Ní gbogbo ọ̀nà, based on nǹkan tí wọ́n lẹ̀ Yorùbá, ó ń jẹ́ kí ó mọ dẹ́rùbà mi to some extent. Ìgbà tí Ànábì dé Madina, Ànábì bá àwọn Yahudi, which is àwọn Jew, ó dẹ̀ bá àwọn Nasara tí a mọ̀ sí Christian lónìí. Wọn kálukú ń ṣe tiẹ̀.
Ẹ kò mà ní ọmọ Deborah, ìgbà yẹn Deborah yẹn tí wọ́n pa ní ọtí nítorí ẹ̀sìn yìí ni.
Nẹ́tíwọ̀kì yóò dáa, màá fún yín nọ́mbà kan ká ẹ pè sí.
Kan ní.
Mò ń bọ̀, ẹ jẹ́ kí n fún bàbá mi yẹn ní nọ́mbà.
Mò ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. Ó máa pé máa ṣí nọ́mbà lọ fún wọn ni o. Ẹ jẹ́ ń fún wọn lélẹ̀. Ẹ wò, ẹ pé léyìí direct call, ẹ pé léyìí direct call, ẹ pè kẹ́ fi pè wọlé. Ẹ jẹ́ á máa gbọ́ ohun tí àwọn olórí pípé ọlọ́pọlọ pé àwọn tọpọlọ wọn ṣiṣẹ́. Ẹ ṣe, ó ti ṣe o.
Kò ní da fún yàrá yẹn tó bá sọ pé ẹ bọ́ wà.
Ok.
Nǹkan ń sọpọ̀ lẹni tó ní kò sóògùn.
Ok.
Báàlẹ̀ tí ń sọ̀tọ̀ kó sẹ́gbó àfáàdé rẹ̀ sí kálàkálà lórí social media. Ẹ̀mí òun náà lògùn òlò kí ni mọ́ òtí kan tó fi lògùn ni. Ó ti kan. Àbá aláwùsá. Wàá bá débi tí ò sí oògùn ẹ̀ nínú pharmacy.
Olù ayé kan bẹ́ẹ̀.
Ẹ tí ì rí ẹni tí wọ́n gbé dọ́ sùtò tí wọ́n ní wọ́n rí tó ń ṣe ni.
Gbogbo tẹ́sí ni wọ́n ṣe.
Nǹkan tí mo fẹ́ kọ́ leléyìí, ẹ tí ì gbé mi débẹ̀ dáadáa. Mò ń bọ̀, mo fẹ́ play kinní tí mò ń play lọ yẹn.
Islam ẹ̀sìn àlàáfíà ni ní gbogbo ọ̀nà. Based on nǹkan tí ń lọ lẹ́ Yorùbá, ó ń jẹ́ kí ó mọ dẹ́rùbà mi to some extent.
Ìgbà tó rí tí yín pẹ́lẹ̀ ṣe ń bẹ̀ yìí.
Ìgbà tí Ànábì dé Madina, Ànábì bá àwọn Yahudi, which is àwọn Jew, ó dẹ̀ bá àwọn Nasara tí a mọ̀ sí Christian lónìí. Wọn kálukú ń ṣe tiẹ̀, Christian ṣe tiwọn, àwọn Jew wọ́n ṣe tiwọn, àwa Mùsùlùmí àwa náà ń ṣe tiwa. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní they have relationship tí wọ́n jọ share. Tí wọ́n bá ní issue, àwọn tó bá jẹ́ bí àwọn Jew àwọn Christian, wọ́n máa kó ẹjọ́ wá bá Ànábì Muhammad. Tó máa fi pé bóyá àwọn tó jẹ́ ọ̀gá tí wọ́n lè bá wọn da ẹjọ́ yẹn, wọ́n máa ń kó ẹjọ́ wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì dẹ̀ treat wọn pẹ̀lú sincerity. So ó jẹ́ kí eléyìí kó fún Islam ní advantage láti tètè gbòòrò ní ìlú Madina, to the extent that Islam ló padà jẹ́ ẹ̀sìn tí ó padà gbalẹ̀ ní ìlú Madina gẹ́gẹ́ bí history. So ilẹ̀ Yorùbá as a case study, Islam wá láti wá Islam yìí sí ẹ̀sìn.
Ṣé ẹ rí bàbá tó ń sọ̀rọ̀ yìí? Bàbá tó ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá lọ wo DNA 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 ẹ̀ àbí.
Ẹ kú ètò mọ́.
Ọlọ́run ló ń torí ẹ̀ nìṣó ńlẹ̀.
Máa mo ní ìgbà ẹ ikú ọmọ Deborah yẹn ní nọ́ọ̀tì ń gbà yẹn.
Ok.
Àgbàgbé lórí ọ̀rọ̀ ẹ̀sìn Muslim yìí náà lọmọ yẹn lọ sí. There was a man there, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀ nínú tó go viral bí ẹ̀mẹ́ta. Ó ní máa nǹkan náà bẹ́ẹ̀ yẹn, even gan òun gan Haúsá ló máa jẹ́ àbí kó jẹ́ Fúlàní, kó tún sọmọ Yorùbá kan sẹ̀. Ní nọ́ọ̀tì yẹn, that same nọ́ọ̀tì yẹn, nínú ọjà wọ́n sọ pé ó ń bá àná bí àbíkíní kan, wọ́n dẹ̀ sọ̀kò fún ẹnìyẹn títí tí tẹ̀yìn ẹnìyẹn fi bọ́. Ó go viral náà.
Bẹ́ẹ̀ni.
Kò sí kankan a ti mọ irú àti wọ́n ti jẹ́ ká mọ how religion a dẹ̀ mọ ṣẹ́rí gbogbo àwọn ọmọ tó pera wọn, èmi ò pè wọ́n lọ́mọ ó tù Ifẹ̀, mi ò lè pè wọ́n lọ́mọ Yorùbá because possibility wà kó jẹ́ pé Fúlàní ló bá ìyá wọn sùn, because ẹni tí Fúlàní ò bá bá ìyá ẹ̀ sùn, ò ní máa ro bí o ṣe fẹ́ tarnish, tó ṣe fẹ́ damage ìlú abínibí ẹ̀, o ò ní ro lọ́kàn láéláé. Ẹ ọjọ́ mélòó ẹ mélòó lẹ ti ráwọn àfa yìí kan sọ̀rọ̀ nípa banditry tó ń pa àwọn àgbẹ̀ wa nínú igbó? Kò sẹ́ni bọ́dì wọn tó sọ̀rọ̀ nípa ẹ̀. Oúnjẹ wọn, gbogbo nǹkan wọn, olóko ò lè lọ sóko. Àǹtí ẹlẹ́yà ní Kwara State, ní Ìgbómìnà tèmi ti wá, kọfí kó lè ní wàhálà ní Ìgbómìnà tèmi ti wá, ó láwọn ìlú kan sì tó jẹ́ pé kò ń ṣèlú méjì mẹ́ta mẹ́rin o, tó yẹ pé àwọn ọba wọn ò lè gbé nínú ìlú yẹn mọ́, àwọn bá sá lọ Èkó náà ń gbé, ìlú gbé nílọrin.
Ìyẹn ò kàn wọ́n.
Àwọn Fúlàní ò lè jẹ́ kó gbé ààfin mọ́. Ó yá, ìyẹn wá tún mọ bẹ́ẹ̀ ní Ìgbómìnà yẹn again, ó tún wá ní àwọn ìlú kan tó jẹ́ pé Fúlàní ti ń sọ fún wọn pé tó bá di aago 6 ìrọ̀lẹ́, ẹ gbọ́dọ̀ wọlé. Wọn bí wọn dá ní ìlú yẹn, wọ́n máa wọlé. Ah, ó wà lórí social media náà, ọba Àjàṣẹ́ Ìpó sọ̀nà lórí fídíò.
Kò eléyìí ń sọ̀rọ̀ pé kínní kó tó sọ àwa mọ̀. Ẹ ní ẹ́fà rí àáfàá kan kó sọ̀rọ̀ lórí ilé yìí to all because of religion, torí ẹ̀sìn. Kí wá ókè, wọ́n wá sọ pé wọ́n sọ pé ẹ̀wọ̀n nínú Quran, wọ́n sọ pé ẹni tó bá ti ṣe kí ni wọ́n pé kọ́ pa. Kí lè fi defend ẹ̀? Ṣé àárí ni àgbọ̀ àtúnrí physically àárí? So kí nìkan tó tún kù tó fẹ́ sọ fún wa nínú ẹ̀sìn yẹn? Ẹ wo Kákú bá ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, bàbá mi tí mo gbà fún, mo bá wọn dúpẹ́ fún ọjọ́ ìbí wọn.
Ojú òní tì wá.
Ẹni ọmọ
Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà.
Ìgbòho Òòṣà.
Ìgbòho Òòṣà.
Ìgbòho Òòṣà.
Happy birthday to you.
Bàbá tó jà fún mi, tó jà fún ẹbí mi.
Ọlọ́run.
Bàbá mi, ẹ̀kọ́ tí bàbá mi ò lè ṣe nìgbòho
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ lórí every platform tí bá wà lórí platform yìí, Yorùbá Wuyì, mo máa ń sọ dáadáa. Mo máa ń sọ pé nǹkan tí bàbá tèmi ò lè ṣe ó ní Ìgbòho ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ókè, Ìgbòho ṣe nǹkan kan, wọ́n ní ẹ olóṣèlú ló ràn, kíní kan ló ràn, àwọn kan àwọn talking rubbish.
Ẹ má mà dán lóhùn, orí àwọn yẹn ti dàrú jàre.
Wisdom wà, wọ́n máa ní ẹ wọ́n gbowó fún Ìgbòho tó yẹ pé ó wà nínú prison gan, wọ́n lọ gbé owó fún, kò gbà.
Bẹ́ẹ̀ni.
Nínú prison gan, ó wà nínú prison, wọ́n gbé owó fún, kò gbà. Káwá yọ̀yọ̀ sọ́tọ̀. Àǹtí mi, ẹjọ́, ẹ má ti já mi ní pẹ́ kúrò, ẹ má ti já mi. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ Ìgbòho yẹn, ọ̀rọ̀ méjì díẹ̀. Ókè, Ìgbòho tún wá ní kinní kan pé tó bá lọ sínú igbó kan pé Fúlàní terrorize wọn, táwọn bẹ̀rẹ̀ ń pariwo, kó tó di pé wọ́n wọnú ilé wọn ní July 1st yẹn, kó tó di pé wọ́n invade inú ilé wọn, ìgbà tí Yorùbá Nation yẹn tẹ́bi ti hàn. Ókè, Ìgbòho ní kinní kan tó bá wọnú igbó kò ní rányàn kó wá wà nílé.
Bẹ́ẹ̀ni.
Olówó là ń sọ̀rọ̀ nípa billionaire ni.
Arán ni níṣẹ́ bá ní débẹ̀ ni.
Bá ń sọ̀rọ̀ pẹ̀lú o.
Bẹ́ẹ̀ni.
Kò sọ́mọ ẹ̀ nílẹ̀ Yorùbá, kò sọ́mọ ẹ̀ ní Nàìjíríà.
Àwọn aláìmoore, àwọn olórí ibú, àwọn ṣẹlẹ̀yà fádà, ṣẹlẹ̀yà mọ́dá, ṣẹlẹ̀yà sísítà.
Òun ló máa lead, Ìgbòho ló máa lead. Ìgbà tí mò ń lọ sí Gọ̀gọ́, mo wà online ní gbogbo ìgbà tí mò ń sọ yìí, tó bá kówó tí màá fi jẹun, màá fi ṣe data, torí mo fẹ́ mọ in and out nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n jí láàárọ̀, Kóìkì sọ fún Ìgbòho nínú ní sókà ní Ìbàdàn pé bàbá, ẹ máa dá 5 days, èmi máa ní 5 days sí pé ọjọ́ Jímọ̀, èmi ní 5 days sí pé ẹ máa ní a máa lọ bá pẹ̀sẹ̀ sẹ́ríkì yẹn tó ń dààmú wọn ní Gọ̀gọ́. Ìgbòho ń dá, ó ń sọ fún Kóìkì padà nínú sitting room yìí pé Kóìkì ti bá sọ ọ̀rọ̀ mẹ́rin, ó kéré jù mẹ́ta ń bẹ̀ máa ṣe. Gbogbo bí bàbá yẹn ṣe ń lọ, gbogbo fídíò, gbogbo ẹ̀ là ń wò, mò ń follow ẹ̀ tòótọ́. Kí nìkan tó sọ fún wa?
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Iṣẹ́ ń tẹ̀síwájú, ọ̀gá tiwa ò ní wálé, ò ní yọjò.
Kíní kan ó ń ṣe oògùn, kò ń ṣe oògùn, kò ń ṣe oògùn ló gbé Ìgbòho wà láìfù.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Ó jà fún òótọ́ ọmọ ilẹ̀
Bẹ́ẹ̀ni, òtítọ́ ló máa lékè, òtítọ́ ló máa lékè. Brọ́dà mi, èrò pọ̀ lórí ìlà, èrò pọ̀ lórí ìlà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, sir. Ojú òní tì yín. Ṣé rí ọjọ́ tí mo sọ pé àwọn aya assassin tó attack mi nílùú mi yẹn, inú ọ̀pọ̀lọpọ̀ àfáà àti máa dùn, àwọn olórí burúkú ẹ̀dẹ̀ sọ pé ẹgbẹ́sẹ̀ dáwọ́ Ọlọ́run dání, wọ́n fẹ́ pa ògo ìmọ́lẹ̀ lẹ lè pa, ẹ̀ lè pògo, ẹ lè fẹ́ ìmọ́lẹ̀ pa báyìí bọ́ ògo, ògo máa máa ṣáná lọ ni, ẹ lè rógo pa. Inú ọ̀pọ̀lọpọ̀ àfáà àti máa dùn pé kán tiẹ̀ bá wọn pa. Kàkà kí n kú, ẹ máa kú. Ikú kúkú kan ò ní pa mí torí ikú ò kí ń pẹ̀tà lójúran. Mi ì tí ì ṣetán kú. Ẹni bá ní ikú kó ṣáájú mi kú, ọ̀rọ̀ bí ẹkún òní wọ́n lé yín. Àwọn olórí burúkú ọmọ àlè, àwọn ọ̀kà, ó ti di koro sí koro, ara ti ń ta yín, ara máa ní yín kú ni. Èmi dúró fúnra mi. I stand with my tribe. Èmi dúró pẹ̀lú ìran mi nítorí pé ànábì dúró pẹ̀lú ìran sallallahu alaihi wasallam. Ọlọ́run òjíṣẹ́ sí kálukú. Àwọn ọmọ yín náà ti bọ́ta, wọn náà yà Kùránì kan jẹ́ káwọn mọ̀ pé Yorùbá ní òjíṣẹ́ Ọ̀rúnmìlà dẹ̀ ni, torí Kùránì ti sọ pé òun ò ní gbé òjíṣẹ́ kan dìde láàrin ara yín, òun ò ní gbé òjíṣẹ́ kan dìde láì ṣe pé láàrin ara yín kó lè sọ èdè tẹ́ ẹ gbọ́. Òyà, ṣé ẹ̀ tiẹ̀ kí n ronú sí yẹn ni? Ṣé ẹ̀ kí n ronú sí ni? Àbọ̀pọ̀lọ yín tiẹ̀ ti dàrú ni? Àbí báàbù làákàyè ni? Ó yá, gbogbo àná mọ̀mọ́ sàràsàrà Ọlọ́run rán níṣẹ́.
Àmọ̀pẹ́sì tó bá òun kálukú ló lè ṣe nínú ayé isa life láwà. Kí ló dé tẹ̀ ń terrorize wa? Kí ló dé tẹ̀ ń bẹ́sẹ̀ ẹlẹ́sìn? Ẹ̀yin ìdẹ̀lẹ̀ eléyìí ṣẹ̀ṣẹ̀ lẹ́nu tẹ́ fi gòkè. Ẹ̀yin lẹ̀ ń sọ lánàá pé àfi kán jẹ́ èèyàn kan tó jẹ́ èèyàn. Ó wá dè ní ẹ wá ń sọ fún wa pé ẹni bá jẹ́ lẹ́bọ̀ báyìí ni kí wá lẹ̀ yín? Kí ni yín ẹ sọ fún wa ká gbọ́? Kí ni yín kò ní bẹ́sùn gbọ́ fún yín? Ayáǹga yín, ojú apá bàtà apá jiwinjiwin etí ẹ̀ mú orí igbá, orí àwo, orí ìkòkò ẹ jọpọ̀. Ṣẹ́nu Kùránì lẹ ti kàbínú àdìtì? Ẹ sọ gbogbo ẹ dèèyàn tán, ẹ wá kọ̀dí sílé, ẹ máa yàgbẹ́ sílé, ẹ wá gbẹ́nu síta. Ẹ máa sọ pé aláhàlà wọlé kí wọ́n ṣe ilé ilé làásìm. Àmọ́ kọ́ kò sí ọgbọ́n kan, kò sí ète kan, kò sí agbára kan tó kọjá tọlódùmarè. Gbéwé bá ń jẹ́ ọba tó ní wá ló fàṣẹ sí, tẹ́gbò bá ń jẹ́ ọba tó ní wá ló fàṣẹ sí. Gbogbo ohun tẹ́lẹ̀ bá lò láyé tó bá ti wá sí ìmúṣẹ, àṣẹ Olódùmarè ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ wá tọ̀n gbogbo ẹ̀ upside down, ẹ wá darúrú pọ̀ mọ́ ṣàpọ̀, ó wá délẹ̀ tán apá yín ò ká. Ẹ lè fi kanra mẹ́mi o, torí mi kọ́ mo bá ti yín jẹ́, èmi kọ́ mo sọ pé kẹ́ ẹ lọ jálé agbọ́n, èmi kọ́ mo ní kẹ́ ẹ lọ fa gbùrù, èmi kọ́ mo ní kẹ́ ẹ máa bú ẹ̀sìn ẹlẹ́sìn. Olówó Èkó respect ms bàbá, orí yín wà ń bẹ̀, kò ní í dáa fún yín. Gbogbo ẹ̀yin ọmọ ọmọ àlè burúkú olórí burúkú yẹn, ẹ lè fi kanra mẹ́mi, torí gbà tẹ́ ń bú ẹ̀sìn ẹlẹ́sìn lánàá mo ti kìlọ̀ fún yín, ẹ gbọ́, ẹ fẹ́ bú mi pa.
Àbọ̀rọ̀ àbọ̀yé o.
Ẹ ogbó àtọ́ o bàbá mi, asúreṣẹ́ ìwòrìwò fún àwọn ọmọ kan wọlé, wọ́n pè mí lẹ́lẹ́bọ̀, mo dúpẹ́. Ogbó àtọ́ asúreṣẹ́ ìwòrìwò fún. Ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín.
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú ètò, ẹ kú wájú. Mo sẹ́ndì fídíò kan sí yín sìn.
Ok.
Rí nǹkan tá a fa ẹ nù. Ẹ rí nǹkan tó ń sọ. Èmi ò ní ìdá ti sọ̀rọ̀ torí ó ti yá wa. Ilẹ̀ mùsùlùmí là wà, ilẹ̀ lárúbáwá là wà, ó ti yá wa. Wò nídìí ká máa gbọ́n wọn jalamba ẹnu ìyẹn kan ò lè máa fi búrẹ́dì kọ́ àlómi ọbẹ̀ jẹ mọ́. Owó wọn ti di ATM, wọn ti di tí ó tó kọ́ jalamba kọ́ pariwo.
Kọ́ máa fi kanra mẹ́mi tí mọ́mọ́yìn ò bá jiná, kọ́ máa fi ìkanra méwé. Èmi kọ́ mo ní kán lọ jálé agbó, èmi kọ́ mo ní kán bẹ́sìn ẹlẹ́sìn. Ìgbà tẹ́ ń jẹ́ tẹ́ ń pẹ̀kẹ́ mọ́ lánàá, ẹ̀ mọ̀ páwo ẹ̀bẹ̀ lákà fún yín. Ó wá délẹ̀ tán, ifá fi kanra mọ́ káfá kan ìsọlá kò ní í dáa fún yín, ògùn lákà yá apá yín dànù ni ẹnì ṣó ń lẹ̀.
Wọ́n ti ìyá wa, wọ́n ti sọ fún wọn tẹ́lẹ̀ pé ìwọ máa gbèjà rẹ̀. Ṣé báwọn bàbá yẹn ń sọ gbà ní ká má jà? Wọ́n ní ìwọ máa gbèjà rẹ̀. Ìwọ tí jà o, kékeré ni tí wọ́n rí o. Ìwọ sì ń bọ̀ wá gbèjà rẹ̀. Ẹ máa ṣì rí ọ̀hún àfáà mi, ó sì máa jáde títì ní títì gbangba wálé àti ó máa jẹ́wọ́ pé òun mọ̀ pé òun kọsẹ̀ látara àwọn orúnmọlẹ̀. Tó ìwọ máa gbèjà rẹ̀, ẹ má jẹ́ ká jùkú dára wa láàmú. Ẹ̀yin gbọ́ pé kò sọ̀rọ̀ mọ́, olúwo rẹ̀ rí pé kò lè jáde mọ́. Ó máa gbé ní ilé wo máa wòran ta ni. Ẹ máa wò nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo wọn. Nígbà tẹ wá ń gbé, ẹ ń gbé ṣé ẹ ń gbé Sùdú Gàmbàrí, ẹ ń gbé ga ju ẹ Ọọ̀ni of Ifẹ̀ lọ. Ṣé ẹ rí pé ó ní wọn baálẹ̀ baálẹ̀ lásán ordinary baálẹ̀, ẹ ń gbé ga ju ọba gbogbo ọba ìyá Yorùbá, ọmọ kóòtù ìjírí. Ẹ tí máa ṣe ṣéwù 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 kí dẹ̀ndẹ̀ ṣéwù kí dẹ̀.
Ṣebí lọ́dọ̀ títí wọn nìyẹn.
Kò sí nǹkan tó ń jẹ́.
Tó bá ṣe bẹ́ẹ̀ nínú kọ́tọ̀ títí wọn, tó bá ṣe bẹ́ẹ̀ nínú ìran wọn, kọ́ má terrorize gbogbo akẹ́ gbogbo á ṣe bẹ́ẹ̀. Wọn ò lè terrorize gbogbo wa.
Jáde nínú Quran tó bá rí jáde, tó bá lè rí mi jáde. Deceive.
Àwọn kan gan ti jáde, wọ́n ní ṣéwù, wọ́n ní tó bá ń pe ṣéwù pé ẹbọ ni, pé ẹbọ ni. Mo gbọ́, mo rí fídíò ẹ̀ lánàá, wọ́n ní ẹbọ ni ẹni bá ń pe ṣéwù. Gbogbo àwọ̀ Ọ̀rọ̀ ti bọ́ọ̀sì bàbá mi, ẹ wò ó, ẹ má wọrí, ẹ má wọrí bàbá mi, ẹ má sọ̀rọ̀ jù, ó ti yé gbogbo wa.
Kí ló wọ́n ṣe yẹn?
Nítorí pé tẹ̀yìn kan bá ń pọ́nrán léwé, àwọn kan á bọ́ tàwọn afọ́gbá yán gan. Ní àná sẹ́, wọn ò bí wa dáa ká gbé nǹkan lórí Kùránì. Kùránì ló máa lékè gbogbo ohun tá a bá kó sílẹ̀ báyìí. Tá a bá bímọ tuntun, Kùránì á wà nígbà gbèrí ẹ̀. Ìgbà tó ń dé wọ́n nẹ́bọ ni. Tó bá ṣe léyìí, wọ́n á ní kò kéwú. Tẹ́ ẹ bá ṣe léyìí, wọ́n á ní ibi tó bá bó bá fẹ́ jókòó, ó ní bó ṣe lè jókòó. Tó o bá fẹ́ mú mi lọ fẹ̀yìn tì gànà. Tó o bá fẹ́ ṣe nǹkan kan báyìí ni kò ṣe ṣe. Wọ́n wá wọ́n tọ̀nù gbogbo ẹ̀ upside down. Ẹ wá fẹ́ fi kanra mọ́ mi, kò ní dáa fún yín. Ẹ Bọ̀ wá, ẹ jáde fún mi. A máa bọ̀ sí gbogbo, a máa fọ́ lójú pátápátá ni, kò ní dá fún yín. Ẹ wá rò pé tẹ́ bá àná kan tẹ́ ẹ dàbí láwọn ẹni kí n ṣíjú yìí ní ṣíjú. Bí ṣe máa wà tí máa lọ sílé ilé onífá, wọ́n fẹ́ ṣọdún ifá, tí wọ́n bá fẹ́ ṣe Ọ̀ṣun, bí ṣe máa wà lọ náà lélẹ́yìí. Ẹ̀yin kọ́lẹ̀ rà báyà fún mi. Hello.
Hello, hello, ẹlẹ́yà.
Yes sir.
Hello ma, ẹ kú ètò ma.
Ọlọ́run ló ń to bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ wò, ẹ kú ètò, ẹ kí iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ takuntakun.
Olódùmarè ni.
Ẹ ní fọmọ ṣe o, ẹ ní fara ṣe, ẹ ní fẹbí ṣe, ẹ ní fara ṣe lágbára Ọlọ́run.
àṣẹ wà. Àṣẹ wà, àṣẹ wà.
Ẹ wo, àkọ́kọ́ ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ kí bàbá wa olóyè Ìgbòho fún Birthday advice wọn.
Happy birthday. Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣeṣe mi fún bàbá.
Àṣẹ.
Jẹ́ rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún àwọn bàbá wa oníṣẹ̀ṣe. Ṣe rí àwọn àáfàá tó ń wá sọ́dọ̀ wọn, tọ́wọ́n bàbá wa ń fún láṣìírí ilẹ̀ Yorùbá, káwọn bàbá yẹn kọ́ stop, kó má máa fún wọn mọ́.
Àyẹn ti lọ, ó ti stop tipẹ́tipẹ́, kò sí yẹn mọ́.
Gbogbo pé wọ́n ń wá, wọ́n ń kó nǹkan wá, wọ́n wá rẹ tẹ̀síbí, wọ́n wá ṣe gbogbo kíní yẹn, káwọn bàbá wa kán stop ẹ̀ fún wọn. Gbogbo àwọn tó bá ń gbọ́ mi sì ní láwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn tó fi ń bojú tó ń ṣẹ́fà náà wà fún ńláńláńláńlá ẹ̀, káwọn bàbá wa kán post ẹ̀, kán dárúkọ wọn síta pé lágbájá òun wá sọ́dọ̀ mi, òun wá ń gbà kọ́ báyìí, ìwọ náà wà nù ẹgbẹ́ awo, because wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀ ló ṣẹ̀ ń gbọ́ mi.
Gbogbo ayé ń gbọ́ yín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan yẹn pé wọ́n máa jẹ yó, wọ́n máa jẹ, wọ́n máa jẹ, wọ́n máa yó tán, wọ́n á wá kọ̀dí sí inú ilé, wọ́n á wá kọrí síta, wọ́n á máa yàgbẹ́ sínú ilé yẹn. Kọ́ stop ẹ̀ fún wọn. Gbogbo wọn tó wà ní ẹgbẹ́ àwò nínú àwọn àfa ńláńláńlá yẹn, kì í ṣe àwọn ọmọ kéékèèké tó pa lórí iṣẹ́ nínú àwọn àfa ńláńláńlá yẹn, kọ́ bàbá wa kán tú gbogbo ẹ̀ síta, kán fọ́ gbogbo ẹ̀ lójú, kán fọ́ gbogbo ẹ̀ lójú fún wọn, because àwọn people yìí, ẹ̀ ń pera yín sọ pé ẹ wà ń lẹ Yorùbá, ẹ̀ ń jẹ oúnjẹ Yorùbá, ẹ̀ ń jẹ ewédú Yorùbá, ẹ̀ ń jẹ ẹ̀fọ́ Yorùbá, ẹ wá máa polówó ẹ̀sìn míì fún ọmọ Yorùbá pé ẹ̀sìn gangan ní kán tẹ̀lé. Ibi tí nǹkan tí mo kọ, nǹkan tí mi tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn, kàn bàbá kán stop gbogbo ẹ̀ fún wọn. Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé bàbá Àṣẹ, àṣẹ, àṣẹ wà.
Àjùṣe fún yín mà.
Ní àná kan gbà táwa ń lọ sílé kéwàá, máa ń kọrin kan. Wọ́n á ní Muhammadu lẹ́ni tó Ọlọ́run rán o, aláàánú fún gbogbo àgbáyé, gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́, a ó máa yìn ọ́ ní Muhammad. Ṣé ẹ jẹ́ àrí Muhammad yìn mọ́? Ẹ ti fi gígùn lójú. Ṣé ẹ jẹ́ àyìnrìn yìnrìn yìn mọ́? Ẹ ti fi gígùn gbogbo ẹ̀ lójú. Ẹ ti dá lérú. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní ẹ̀dá. Ẹ jẹ́ ẹ wọ ẹ̀yin àfẹ́, ẹ jẹ́ kí n tún sọ fún yín, ẹ níyì mọ́lẹ̀ lọ Yorùbá o. Ọlọ́run àfẹ̀yìn kọ̀ọ̀kan tá a mọ̀ lọ́mọ ọkọ, ẹ̀yin kọ̀ọ̀kan tá a mọ̀ lọ́mọ ọkọ lókù. Ṣé ẹ rí most of tó bá kó 100% jọ, ẹ̀yin tí wọ́n sì ń tó sì ń gbé kúdùsì fún, bóyá lẹ tó 2%, nítorí wọ́n ti fi gígùn lójú, wọ́n ti jẹ́ kó yé wa pé they are nothing, wọ́n ti lè jẹ́ kankan. Ẹ fi gígùn tọ́ lójú, ẹ wá da gbogbo ẹ̀rú ó di horo sí horo. Ẹ jẹ́ kó rí yín pé ẹ má lọ wá fẹ́mi o, tẹ́ ẹ bá wá fún mi, a máa fọ́ lójú, a máa ti gbogbo ẹ̀ lójú tọ́ pátápátá, à ṣíṣọ lójú eégún báyìí, ọpọlọ yẹn á wá dàrú, rò pé ẹ ya wèrè. Mò ń pẹ́ sọ fún yín láti jẹ́, mò ń sọ lẹ́nà fún yín. Tó bá kàn rán pé mò ń kọ́ fún yín báyìí, ẹ̀ ń parẹ́. Tó bá kàn rán pé ká máa wá dráìtì yẹn, ká máa fọ́ fún, ká máa fọ́lù ẹ̀. Àmọ́ ṣá, orí àbòsí tẹ dúró sí náà ni. Ṣé ẹ rí ẹni tó bá gba Islam, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún ẹni bá gba Islam, tó bá sọ pé òun wà nínú ẹ̀sìn Islam, tó bá fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú yẹn á máa gbé. Àmọ́ ṣẹ́ni tó bá gba ẹ̀sìn, gbogbo ẹ̀sìn dání, not only Islam, gbogbo ẹ̀sìn ni mò ń sọ lẹ́nìí. Ìgbà tí ibo ni mo wà tí mo tiẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn ná? Ok, mo fẹ́ lọ ra rice. So níbi tí mo ti wá fẹ́ ra rice yẹn, mo wá ń sọ fún ìyá yẹn pé rice tó fine ni mo fẹ́ o. Ìyá yẹn dẹ̀ ṣe dáadáa, ó wá gbé sísà mi kan ló rán ọmọ wá tí mo lọ bàrà tó rán ta ni. So wọ́n wá da sí méjì, wọ́n wá wọ̀n. Wọ́n wá sọ fún mi pé ike ọ̀dà 12 ló wà nínú àpò.
Mo dẹ̀ ti lọ rà á lọ́dọ̀ ẹnìkan rí tó ṣe pé ike ọ̀dà 10 ló sọ fún mi pé ó wà nínú ẹ̀. Mo wá ń sọ fún yàrá ẹ pé òótọ́ tó ṣe á gbélékè pé ó pẹ̀lú nǹkan tí mi ì ṣe náà rẹ̀, nítorí mi ì lè bẹni tí ò nú títọ́ ṣe láyé. Ẹni tó bá ti ń gọ sẹ́yìn kankan mi ì lè bá ṣe, mi ì dẹ̀ ń ṣọ̀rẹ́ àbòsí. Ọ̀rọ̀ tá a máa sọ lẹ́yìn tá a nílò sọ lójú ọlọ́rọ̀ mi ì sí díẹ̀, mi ì mọ̀ ń pa ẹ̀. Mo wá ń sọ fún yàrá ẹ pé òótọ́ tẹ́ ẹ ṣe lénìí, àánú á bá yín rìnrìn àjò. Ibẹ̀ náà ni mo tuntun náwó fáwọn ọlọ́ṣun ọlọ́ṣun wa, àwọn yèyé o, omi o, ọ̀tá o, ẹ̀rí o, ó ṣáwà mbẹ̀. Mo fowó sínú gbá yẹn tí wọ́n kó èso sí. Àwa ti ń sanwó orúmọlẹ̀ tipẹ́, a dẹ̀ ń dá sí mọ́ bá ṣe ń ṣe. Àná ọmọ ọkọ ni mí, ẹ lọ wo DNA tèmi, àwọn orúmọlẹ̀ kó sínú tèmi tán ni. Kò wá jẹ́ kí n ṣe, kò jẹ́ kí n ríra mi pé ṣé ohun tí mò ń ṣe tọ̀nà ṣá. Ó rí Yorùbá ni mí, Yorùbá nìran mi, gẹ́gẹ́ bí Islam ṣe real lójú àná mọ̀mọ́ sàlàsálà, nítorí pé ìran ẹni Ọlọ́run gbé dìde fúnra ànábì, fún ìran Lárúbáwá, gẹ́gẹ́ bó ṣe gbé àwọn òjíṣẹ́ kan dìde lánàá, ó wá gbọ́rùn mi láti wá dìde. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ ọkọ tó ṣe pé tá bá sọ̀rọ̀ ẹ máa ń takò wá, kò yé yín ni. Most of yín dẹ̀ lélẹ̀ ó yé yín, àmọ́ ṣá kí ni ká ti gbọ́ bí tẹ́ ẹ ti ń jẹ ni. Kùránì tá a dẹ̀ ń wò yìí náà tún ṣépè fún wọn. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń ta Kùránì nírọ́, tẹ́ ń lọ tà á lówó pọ́tọ́, ó gégùn fún yín bẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin máa ṣàǹfààní ẹ̀dá, ẹ̀ wá kó ságbádá bí àlùbọ́sẹ̀ eléwé. Aláwọ̀ sálà wọ́n mọ́rí abà àbíkùn kò jọ́ mọ́ ilẹ̀ Yorùbá, orí yìí ti dàrú. Àfẹ́ni tó bá jọ́mọ ọkọ Yorùbá tí ò bẹ́sẹ̀ lẹ́sìn mọ́, ẹ dúró lórí ilé yín. Lákúndínù kùtẹ́ ń pariwo fún wa, níbo lẹ fi sí àbórí, are you mad or something? Lákúndínù kùtẹ́ ń lọgun pé ẹ̀sìn tiwọn fún tiwọn, tiwa fún tiwa. Ṣọ́bọ̀ òní bàbá olómi àdúrà, bàbá tó wà ń kọ̀tún yẹn, mo ti lọ sí prayer bàbá yẹn rí. Is it not 90? Ọ̀rọ̀ yẹn pé 96, 96 ni mo lọ sí prayer bàbá yẹn rí. 96 ní Kọ̀tún, níbi local government yẹn ní Kọ̀tún yẹn náà máa ń lò. Ibẹ̀ yẹn fẹ̀ gan. Bàbá olómi àdúrà bí bàbá olómi ni wọ́n ń pè wọ́n, bàbá tó sọ̀rọ̀ tán yìí. Olúwo àti Múfútí ló bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀tàn, wọ́n kórí wọnú, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀tàn, wọ́n kórí wọnú. Ọba tí mo jẹ́ mi ìjọba àṣẹṣe ọdẹ̀dádé ìṣẹ̀ṣe sórí. Ọba tí mo jẹ́ ọba Ìsìláàmù ni, ọjọba Ìsìláàmù nílẹ̀ ìṣẹ̀ṣe. Ọba tí mo jẹ́ ọba tó máa ń forí balẹ̀ fún Allah ni. Àwọn ò sọ fún ẹ pé kó má forí balẹ̀ fún Allah. Mufuti ẹ̀yìn ọba Abdulrasheed Olúwo àkọ́kọ́ náà kò lè jọ wá lójú, torí ó ti lọ fẹ́ wọn lọ́mọ. Tán bá wà lù ẹ́ ní irinṣẹ́ fún Yorùbá, kò lè work, kò lè work. Ọba tí mo jẹ́ àwọn àfáà, àwọn àfáà, àwọn àfáà ni mo, àwọn àfáà lòun jọba lé lórí, àwọn àfáà ọba Islam lòun ò dẹ̀ jẹ́ sínú Islam. Ẹ wọ ẹni bá ní fídíò bàbá yìí tó sọ̀rọ̀ ooo, àfáà ọlọ́pọlọ pípé kan sọ̀rọ̀ tí wọ́n ní ó dàbí pé ó yẹ kí n lè rí nínú gúrùpù. Mò ń bọ̀ o. Àáfàá tó sọ pé ẹni bá mọ ọba àwò kan lọ kìlọ̀ fún wọn. Tẹ bá ní fídíò yẹn bá mi sẹ́ǹdì ẹ̀. Orí àáfàá yẹn pé ọpọlọ ẹ̀ ṣiṣẹ́, kò mú kún mẹ́kọ, wọn ò tọwọ́ bọnú ọpọlọ ẹ̀. Ẹ̀yin tó rí yí pé pọ̀ nílẹ̀ Yorùbá, bọ́ ọlọ́pọlọ dọ̀tí ló sì pọ̀ jù. Àáfàá yẹn ní, àáfàá yẹn sọ̀rọ̀ gan o, ọ̀rọ̀ tó ṣe pé àáfàá yẹn sọ pé òun ò bìlọ́ǹgì sí díìnì kankan, mùsùlùmí lòun. Ìwọ tó o bá dẹ̀ fẹ́ gbádùn nínú religion láyé, wà neutral. Oh, mi rí fídíò yẹn ṣá, mò ń bọ̀.
Ẹ̀dẹ̀ jẹ́ ká gbádùn lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ọmọ ìjẹbẹ̀rí tí ń jápọ̀ àyà, àwọn olórí kórí, àwọn orí má nàjẹ́ ẹsẹ̀ lòṣì wà. Ṣe rí bàbá mi náà, wọ́n sọ̀rọ̀ gidi.
Ẹ bá ń sọ fún mi pé mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí, wàhálà scam ni.
Wọ́n ní scam ni.
Tí mùsùlùmí bá jẹ́ ọmọ ìyá mùsùlùmí, ó yẹ kí Yorùbá lè fẹ́ ọmọ ní Saudi.
Language yẹn. Kò jọ, kò ṣẹlẹ̀ rí.
Wọ́n fẹ́ ọmọ wọn lóbìnrin ní Saudi.
Kò ṣẹlẹ̀ rí.
Kí wọ́n sì fún un ní ìwé ìgbélùú pé kó máa gbèlú àwọn.
Ìgbà torí tí wọ́n pé Lárúbáwá kan lè wò ó pé àwọn ju religion fún yín, wọn ò lè torí wọ́n mọrú, wọ́n mọ̀ pé tàwọn ni tàwọn, wọn ò fẹ́ pé kí ń dàpọ̀ mọ́ tí ẹ̀yin lẹ́wà ní a máa yàgbọ́ ẹnu ẹ̀sìn. Èmi tí ẹ̀ ti kọ yẹn ti pé mi ò ń ṣọmọ ìyá nínú ẹ̀sìn.
Wọ́n bá ìgbà tí ọmọ ìyá mi tó jẹ́ mú Yorùbá tí ò lè lọ Saudi kó ké ó ní Saudi, kó ti wá ké ó ní Saudi, kó wọ́n wá fún un ní ìwé pé ó ti jọmọ àwọn.
Abdulwaheed Ariyo, àṣẹ bàbá mi mi ní gbọ́kú tiyín náà.
Bí a fi dédé àsìkò yìí, àlàáfíà Ọlọ́run kí ó máa bá wa gbé. Inú àwọn àáfàá wa kan tí wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n wá ní mò ń sọ̀pọ̀tì àwọn oníṣẹ̀ṣe, torí àwọn ṣe fẹ́ sí fídíò.
Tẹ́ ẹ bá ti lè sòótọ́ ọ̀rọ̀ báyìí, ẹ sọ̀pọ́ọ̀tì oníṣẹ̀ṣe.
Èmi ò sọ̀pọ̀tì oníṣẹ̀ṣe, mùsùlùmí ni mí, ṣùgbọ́n mo stand fún Yorùbá.
Orí bàbá yẹn pé.
Àmì Yorùbá man.
Àmì Yorùbá.
Tó bá fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́, èmi dúró síbẹ̀.
Àní tọ́nọ́rẹ́tì Kò jọ.
And that is just it.
Ẹ ṣe.
Ẹ bá ń sọ fún mi pé mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí, wàhálà scam ni ní ìgbàgbọ́ nù ẹ̀. Tí mùsùlùmí bá jẹ́ ọmọ ìyá mùsùlùmí, ó yẹ kí Yorùbá lè fẹ́ ọmọ ní Saudi, kan fẹ́ ọmọ wọn lóbìnrin ní Saudi, kí wọ́n sì fún un ní ìwé ìgbélùú pé kó máa gbèlú àwọn. Níwọ̀n bá ìgbà tí ọmọ ìyá mi tó jẹ́ mú Yorùbá tí ò lè lọ Saudi kó ké ó ní Saudi, kó ti wá ké ó ní Saudi, kó wọ́n wá fún un ní ìwé pé ó ti dọ́mọ àwọn, kì í ṣe mùsùlùmí, kì í sọmọ ìyá mùsùlùmí. Ìtọ́ bá mú àwọn kan tán pera wọn ní alùsùnà tí wọ́n fi gbé hatred wọlé fún mi wípé èmi ò kì í sara wọn, definitely mùsùlùmí ò kì í sọmọ ìyá mùsùlùmí.
Ẹ bá mi sẹ́ǹdì ẹ̀. Adéníyì. Ẹ ṣe.
Ìtọ́ bá mú Haúsá tó fi ní Yorùbá, mùsùlùmí Yorùbá ò yanjú, mùsùlùmí ò kì í sọmọ ìyá mùsùlùmí. Ìtọ́ bá mú Fúlàní tí ò fi jọmọ ìyá mi, mùsùlùmí ò kì í sọmọ ìyá mùsùlùmí. Èmi o mo mọ ìyá mi, Yorùbá nìran mi.
Yorùbá ni mí, Yorùbá nìran mi.
Yorùbá ni mí, Yorùbá nìran mi. Èdè tí mo bá láyé lè èyí tí mo ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ní ìsìn tí ì rí ẹnìkankan nínú èyí tẹ́ ń sọ̀rọ̀ yìí kó lọ sọ́jà kó ní ẹjọ́ mo fẹ́ ra ta, kó
sọ ní Lárúbáwá. God bless you.
Ata tí ẹ pè yẹn gangan, àwọn kan ni wọ́n pilẹ̀ wọ́n ẹ̀ẹ́dẹ̀ lè débi tẹ́ ti fẹ́ rà kẹ́ pè ní kẹ́ sọ ní Lárúbáwá. Àwọn kan náà pilẹ̀ ata yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan náà pilẹ̀ èdè tí mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní wọ́n sọ ata yẹn lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Ní wọ́n sọ gbogbo ewé tẹ̀yìn náà kó jáde tá sọ lórúkọ. Àwọn kan ní wọ́n pilẹ̀ oúnjẹ tá à ń jẹ. Àwọn tó pilẹ̀ yẹn ni kí wọ́n mú kí n sípò fún wọn.
Bàbá tó ń sọ̀rọ̀ ni orí wọn pé
Kí ọmọ ìyá mi tá a jọ jẹ́ Yorùbá.
Inú àwọn 2% inú 100% àfa alẹ́ Yorùbá, àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, inú àwọn torí wọ́n pé.
Níwọ̀n bá gbà tí àwọn Lárúbáwá ò deny ọmọ tí wọn lọ́hùn, àìmọ́ deny ọmọ wọn nígbà tí wọ́n ń gbé Halloween kiri, wọ́n gbé délé Lárúbáwá, Lárúbáwá gbà Nílẹ̀ Saudi tí ẹ̀sìn gbà jáde, wọ́n gba, wọ́n ṣe ọdún Halloween, even wọ́n dúró síta for more than 45 minutes.
Wọ́n tẹ́wọ́ gbà á. Wọ́n ń ṣọdún yẹn gan. 45 minutes kẹ̀, ó kọjá yẹn.
Wọ́n wọ consume kò nílùú tèmi, àwọn oníṣẹ̀ṣe ìlú mi ò gbọ́dọ̀ mí, mo gbọ́dọ̀ bá wọn jà ní.
Ẹ gbọ́dọ̀ lọ gé wọn lórí ni.
Irọ́.
Kò jọ.
Irọ́, èmi ò gba ẹ̀sìn pẹ̀lú pònú.
Èmi náà gbà pẹ̀lú pònú o.
Pẹ̀lú pé kó ní mi pé ni gbogbo tí bá ń jẹ́ràn Yorùbá, ọmọ ìyá mi ni wọ́n.
Ẹ ṣe, kudos for you.
Ẹ̀sìn ló pè mí àti Lárúbáwá pọ̀, wọn kì í sọmọ ìyá mi.
Kudos to you.
Torí gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ìyá mi ó nífẹ̀ẹ́ mi. Mi ò ríbi kankan tí Lárúbáwá ti nífẹ̀ẹ́ mi. Mo fẹ́ pè wọ́n lọ́mọ ìyá mi.
Ẹ ọ̀ ń ṣọmọ ìyá tèmi náà.
Tí wàhálà bá dé lẹ́nìí, àwọn tẹ́yìn tí mo fẹ́ pè lọ́mọ ìyá mi ilẹ̀ Haúsá fi hàn mí pé kèfèrí ni mí. Nílẹ̀ kínní, wọn gbà mí gbọ́ ní ọmọ ìyá wọn for the fact pé Ẹ̀sìn kan náà la jọ ń sìn. So ẹ má gbé wá sọ́dọ̀ mi mọ́ wípé mùsùlùmí lọ́mọ ya mùsùlùmí. Ẹ jọ torí tọ́lọ́run, wọ́n mọ ọmọ ìyá mi, ọmọ ìyá mi náà sì mọ̀ mi.
Ẹ ṣe.
Islam ló pa wá pọ̀.
Ìran ò pa wá pọ̀.
Ẹnìkan kan máa sọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Kò ní í bàjẹ́ fún yín. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ọmọ ìyá wa nínú ẹ̀sìn na scam. Tẹ́ ẹ bá rí àwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ ń kírun lẹ́yìn Yorùbá díẹ̀díẹ̀ lánàá kan, wọn ò ní kírun lẹ́yìn yín, wọn ò ní kírun lẹ́yìn yín. Kí ni purpose of ẹ̀sìn tá a jọ ń ṣe? Ẹ wo nǹkan tí àwọn ọ̀ràn Lárúbáwá yẹn tí wọ́n ń ṣe fún àwọn ọmọ wọn, àwọn ọmọ wa. Àwọn kan yorí burúkú, wọ́n ya wèrè nà kó tó di pé Ọlọ́run gbànà bí dìde láàrin wọn. Wọ́n yàyàkuyà nítorí pé èyí náà lè sọ fún wa pé Lárúbáwá ló burú jù nínú gbogbo ẹ̀yà. Ọlọ́run kan yọ ànábì láàrin wọn ló fi ń jẹ́ káwọn èèyàn máa fọ́ fún wọn díẹ̀díẹ̀. Àwọn náà ní pé kí ọmọ ọ̀dọ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ wọn kan dẹ̀ ṣe kí ni kan ní ó blackmail tàbí ó ṣe kan wá dẹ̀ pa. Àìmọye ẹni tó ti gbé sájò